Tí ẹ bá sì lè yẹsẹ́ wò jù sí ẹ, èyí padà jẹ, èyí padà ṣe síbẹ̀.
Problem.
Kí ló ń wá kiri? Ẹ tún yẹ̀mí wò lé ní o, wọ́n á padà wo kú sí ẹ, wá padà kú gbẹ̀yìn ní. Kí ló ń wá? Ǹjẹ́ ẹ mọ̀ bí tó náwó sí?
Ibo ni?
Ẹ yẹ̀mí wò, ẹ bá mi ṣògbó lé.
Spiritual.
Ayé ń lé mi, ọ̀tá ń lé mi, wọ́n fẹ́ pa ẹnì kan kò dẹ̀ lé. Nígbà tí mo mú ní pẹ́ẹ́lí bọ́dì lé olóńdarí láàmú. Báwo la abẹ́rẹ́ ṣe mọ̀ pé inú oògùn tẹ́ bá lò sẹ́nu, báwo ló ṣe mọ̀ pé oògùn heart, báwo ló mọ̀ pé heart rẹ̀ kò lọ? Oògùn kidney ṣe mọ̀ pé inú kidney rẹ̀ kò lọ?
Ẹkùn ti lọ ṣiṣẹ́.
Oògùn ojú.
Ó ṣe mọ ibi tán rán òun sí.
Ó ṣe mọ ibi tó yẹ kó lọ. We are talking about everything is spirit. Kí ló ń dún lára èédú tí èédú fi ń ṣiṣẹ́? Àwọn spirit of ignition ló ń ṣiṣẹ́ lára ẹ̀. Tẹ́ ẹ bá bomi sí iná tó máa dún ṣín ṣín tó dún yẹn làwọn fẹ́ gbọ́, torí pé àwọn ṣín yẹn nínú spirit, ó ní ìran wọn lọ́tọ̀.
ẹ̀yìn iná
Agbára spirit ti wọ bẹ̀ báyẹn automatically. Irú igi tó ń kó lè jẹ, á lè tutù.
Á sì tutù.
Inú wa rún o, kò lójútùú mọ́ o. Wọn ṣe sí kọ̀kọ́ mọ first aid, wọn kọ́kọ́ sáré lọ èédú, wọn kọ́kọ́ sáré fún pẹ̀lú omi náà, yóò kọ́kọ́ calm, kò ní final solution o. 41 days kíyàn tó kú lẹ́tì mọ̀ tó máa kú. Lágbájá máa kú, òun náà fi máa ń ríran. Lágbájá lọ múra o, lágbájá ṣe báyìí o. Ní ẹ̀kọ́ fi máa ń sọ fún wa pé èyí tí ó pa kálukú ti wà lára ẹ̀. O bá wà léèyàn, wàá jẹ ìgbádùn tó yẹ kó jẹ. Ó da èmi lólógbò, ológbò mi ń gbádùn ju ọmọ ìlú òyìnbó mi lọ. Mi ní sọ jù bẹ́ẹ̀ lọ. Ní èmi ò gbàgbọ́ ní coincidence. Èmi gbà pé gbogbo tó bá ṣẹlẹ̀, nǹkan kan ṣẹlẹ̀ fún nǹkan kan ni. Wọ́n ní tí n bá kú, mi ò ní fi yín lẹ̀. Wàhálà bàbá tó bí rẹ̀ fi wálẹ̀ lóòótọ́. Àwọn tó gbọ́ bá dójú ẹ̀, bàbá tó bí mi máa rí.
Kai.
Wọ́n ní á nǹkan báyìí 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 ṣẹlẹ̀, irú ẹ̀ ṣẹlẹ̀ sí mi nígbà báyìí, lọ́jọ́ báyìí, nígbà báyìí, kódà ní déètì báyìí, ó yá wò nínú tẹlifíṣàn bó ṣẹlẹ̀. Wọ́n máa ṣe fẹ́ mi nìyẹn. Òkúta bá ti gbọ́n lálàrí, bó ń sunkún, ìyà ń jẹ, ó request pé kó ṣe sàárà fóun, ebi ń pa òun, ìyà ń jẹ òun, àwọn sóòtú wọn deport ni. Ẹlòmíì ó ní owó ṣùgbọ́n kò níyì, Ọlọ́run ò kọ yìí mọ́. Yóò wá ná gbogbo owó ilé ayé ẹ̀ sórí yìí, kò ní ní.
Kò ní ní.
Ẹlòmíì yìí jìnnà fún àfúnlọ́lá.
Yorùbá Gidi TV.
Bó ṣe ń lọ, bóyá ń bọ̀ níbẹ̀ làwọn kọ́ máa gbé incarnation and reincarnation.
Ẹ tú dáadáa fún wa.
Alákọ̀ọ́kọ́ ni pé incarnation ni ayé tá a jọ wà yìí, àwa nù ayé báyìí. Reincarnation ni pé èèyàn tún wá padà wá sínú ayé ìgbé. Ṣe rí topic yìí, ọ̀pọ̀lọpọ̀ ẹlẹ́sìn máa ń jiyàn pẹ̀lú ẹ̀ pé kò sí tó ń jẹ́ bẹ́ẹ̀ bọ̀, wọn ò gbọ́ yé ló ń fàjiyàn. Kò túmọ̀ sí wípé ọjọ́ ìgbéǹde àkíyámọ̀ ní ìṣẹ̀lẹ̀ o.
Àkúdàáyà.
Ọjọ́ ìgbéǹde àkíyámọ̀ dá wà lọ́tọ̀, kò sí tó lè change yẹn, kò dàrú. Báwo ni spiritual ṣe tu? Spiritual ni pé ẹ má jẹ́ a máa sọ ohun tó rújú, ẹ jẹ́ á sọ òótọ́ tó clear, tó ṣe déédéé làákàyè àwọn èèyàn, tí àwọn èèyàn náà máa mọ̀ pé òótọ́ lélẹ́yìí. A lè má gbà ó, ṣùgbọ́n òótọ́ ni. Kí lóòótọ́ ọbẹ̀ ni wípé ọmọ èèyàn tó wáyé tó ń jẹ̀yà nísìn, kí ló ṣe tó fi ń jẹ̀yà? Ọlọ́run fìyà jẹ, á jẹ́ pé Ọlọ́run jẹ́ kà láì ṣe pé ó ṣẹ̀, ó dẹ̀ ń jẹ̀yà. Kí ló ṣe? Wáyé tẹ́nìkan máa wá dénú ayé tó máa wá gbádùn láti ìbẹ̀rẹ̀ ayé ẹ̀ tó fi dópin. Ah, Ọlọ́run ló kàn tó bẹ́ẹ̀ fún un. Ah, tọ́lọ́run bá tó oore fẹ́nìkan tó kàn déédéé tó kà fẹ́nìkan, kí ló ń interpret Ọlọ́run yẹn as? Ọba gidi ò jẹ́ ṣerú ẹ̀, á jẹ́ pé sàn kankan ló ń gbà níbẹ̀. Lẹ̀kọ́ ẹ̀mí ti wọlé. Ẹ̀jẹ̀ ń kéwú ẹjọ́ sá tí mo lè kéwú.
Ẹ kéwù, ẹ kéwù.
Torí pé kéwú làwọn ẹ̀mí Ọlọ́run fi sọ eléyìí. Wọ́n máa ń sọ òyìnbó náà o, wọ́n máa ń sọ Yorùbá láì mọ ẹgbẹgbẹ̀rún gbà bọ̀, kéwú ni wọ́n fi sọ eléyìí. Wọ́n ní nǹkan méjì ló wà: al-madi wal-mustaqbal. Wọ́n ní pé àná
Àti ok, má bẹ̀.
Àná tó ti lọ àti ọ̀la, kò sí tó ń jẹ́ mi.
Àná àtọ̀la.
Kò sí ní. Wọ́n ní àṣẹ olùwáhídù lẹ́rìí tiwájú huwa. Wọ́n ní sọ ní problem tó ń fèsì lọ́wọ́lọ́wọ́ lé nìyẹn, àná nìyẹn. Èsì àná ló ń jẹ yẹn. Mọ huwa àn, kí ló ń fèmí ṣe? Kò sẹ́ni, torí tó bá fèmí ṣe yẹn, òun ṣẹ̀ṣẹ̀ lọ́la.
Pètè ọ̀la.
Ẹni tó jí sí jíjẹ ayé ẹ̀ tó bá rẹ̀ ní àgbáyé àwọn èèyàn lásìkò, gbogbo àwọn tó máa mú ọpọlọ ẹ̀ mọ́lẹ̀, tó máa bá tiẹ̀ jẹ́, tó máa lo orí ẹ̀, tó máa fún ní doctrine tiwọn. Èèyàn kọ́kọ́ lẹ́tọ̀ọ́ àti tẹ̀lé doctrine anybody. Ó gbọ́dọ̀ kọ́ gba doctrine yẹn, adopt ẹ̀. Má sọ kí ẹ fáwọn èèyàn tó bá bá mi, má ní ti bá fún ẹ ní any advice, bó ṣe kó advice yẹn make sense ẹ̀ tó lọ́tún rò tó bá délé o. The orí ibú is yours and the oríire is yours.
It's yours.
Tó o bá ṣoríire, inú mi á dùn pé yes, èmi fẹ́ advice. Tó o bá ní ẹ̀rọ, màá ní "Ah, èmi ló dẹ̀ wá mọ̀ o," torí mi ò mọ̀, mi ò fi ṣe ká. Èyí tẹ́mi rò pé ó dá lọ́dọ̀ tèmi ni mo fún ẹ yẹn. Ìwọ ló kù kí wọn náà wá lọ jókòó, kó lọ tún wò pé ṣé tí mo fún ẹ bá tiẹ̀ mu.
Ṣó bá ọ lára mu?
Èyí tó bá tèmi mu, tèmi rò kó máa work fún ẹ, lèmi sọ fún ẹ yẹn. Ó lè má bá tiẹ̀ mu, mi ò fi ṣe ká. Bó ṣe yé mi mọ́ mo sọ yẹn. Àti get?
Àgbọ́yé.
Tó gbà tó bá wá dọ́dọ̀ ẹ̀, tí wọ́n náà bá wá tún wò, Kò sẹ́ni tí mo bá sọ̀rọ̀ láì máa advice lè fún ẹ fún gbogbo tó sọ. Tó bá kọjú sí ẹ, tó bá kọ̀yìn sí ẹ, tó bá wá kú ọ nìkan, lọ tẹ́lẹ̀ ara ẹ pa, torí pé tó bá ní ẹ̀rọ you, ìwọ nìkan ló máa dákùnú sàárè ẹ o.
Kọ̀ ta o. Ta. tèrò ara ẹ̀ Bídìí bá bàjẹ́.
Ìwọ àtàwọn Tí bá bàjẹ́, tó nídìí ẹ ló máa dà. Gbogbo ìmọ̀ràn kọ́ lèèyàn máa ń tẹ̀lé o. Èyí tó bá péyàn nìkan lèèyàn máa ń tẹ̀lé. Mo ìwà yìí, kò sí bí ìmọ̀ràn ṣe lè dáa tó láyé, wàá lọ sọ̀rọ̀ pé tó bá tèmi mu. Nígbà tí mò ń kọ́ nọ́mbà lọ́wọ́, ẹnìkan sọ ẹnu mi tí mo ti dé, tí n bá ti kúrò ń bẹ̀ o.
Mi ò ní gbàgbọ́.
Ìgbà tí mo kọ́ nọ́mbà, nínú àwọn aṣíwájú mi kan wá sọ fún mi wípé, "Ah, bó ṣe yẹ kó máa ṣe rèé, bó ṣe yẹ kó ṣe rèé." Mo ní, "Ah." Mo ní, "Ẹ̀yin náà mọ nọ́mbà yìí." Ó ní seven lẹ́yìn, ó lé Noah lẹ́yìn, ẹ̀yin ti nímọ̀ látànà pé lápá nọ́mbà 7 lẹ́yìn, agbára lẹ́yìn fẹ́ wá lò láyé lẹ́yìn. Ó ní lápá nọ́mbà 5 lèmi, ó ní ìmọ̀ lèmi fẹ́ wá lò láyé lẹ́yìn. Mission ti yàtọ̀. Ẹ̀yin ó máa pèpè lọ sídìí agbára, èmi ó máa pèpè lọ sídìí mímọ̀. Nítorí rẹ̀ mi wá ṣe láyé nìyẹn. Tí bá torí pé agbára yẹn dùn àbí mo lọ́pọ̀tunity sí, tí bá fi lè lọ follow ẹ̀, mo ti sọ ọ̀nà mi nù, màá wá lose.
Torí pé yín kọ̀hún.
Ìpè mi kọ́.
Káì.
Ìpè mi ni wípé ìmọ̀ agbára.
Wá gbàmọ̀, ìwọ náà gbàmọ̀.
Ìmọ̀ yẹn, wà wá lọ try ẹ̀ lọ́dọ̀ ẹ. Tí wọ́n bá fún ẹ ní gbogbo àwọn practical ìpè lọ dán nǹkan báyìí wò, tó bá dán wò, yóò wá dágbára lọ́dọ̀ ẹ. Tó bá dán wò, you are in error. Tírú ẹni bẹ́ẹ̀ bá pàdé irú mi, tó pàdé ẹni tó jẹ́ pé alágbára, ṣe àpótí, ó máa ṣe mistake. Torí lọ́hùn-ún ló máa respect lọ́dọ̀ tèmi bí. Meanwhile, ọ̀tọ̀ọ̀tọ̀ ní tọ́lọ́ fún ní kálukú wa. Ẹ ti understand?
Àgbọ́yé.
So kò jọra wọn. Níbo la ti lọ sà?
Ibi tá a dé dúró ó ní wípé ẹ̀dá méjìlá ní.
Okay. Transformation, reformation and deposition of soul.
Àná.
Mo wá ṣàlàyé pé àwọn ènìyàn lọ sọ pé àná àti la ní.
Incarnation
Mo fi ṣàlàyé pé Incarnation, àná àtọ̀la la ní.
Àná àtọ̀la la ní.
Tí gbogbo tá à ń fèsì lé nìyí, èsì tá a ṣe lánàá ni. Gbogbo tó máa ṣe Gbogbo tá a ṣe lánàá, òun lè là ń rèsì ẹ̀ lénìí.
tá à ń ṣe lénìí. Èyí tá a wá ń ṣe lénìí ní ó pètè ọ̀la.
Èyí tá a bá ṣe lónìí yẹn ṣe lè ọ̀la. So tó sọ̀rọ̀ sí pé tẹ́ ẹ bá gbáyàn lójú, tẹ́ ẹ bá respond sí gbàjú yẹn, response ìdáhùn bẹ́ẹ̀ bá ṣe dẹ́ni yẹn lóhùn padà ló máa túmọ̀ ṣe ẹ fẹ́ èèyàn máa jẹyà àbí èèyàn máa jèrè. Gbogbo ìgbájú wọlé ènìyàn dáhùn sí. Ó lè jẹ́ ti gbẹ́ni yẹn lójú lánàá, wá gbẹ̀san ni. Tẹ́ ẹ bá tún gbà padà, ẹ tún ní initiate ìyá mi. À ń bèlè ẹ̀ tí ẹ̀ ní gbà padà. Irú ẹ̀ lè máa rí ìyà tó fi jẹyàn tó yóò rẹ́ ní yàn lọ́wọ́ láti pọ́n bẹ̀. Ìyà tó bá ti jẹyàn gbé, tó wá ṣe ẹgbàá míì, ẹgbàá míì, bí kẹ́nìkan bọ́ sọ́wọ́ ẹnìkan ti wá sọ́dọ̀ mi rí ní program yìí gan ló ti wúrú lówó lòdì wá ń pé pásítọ̀ kan gbá òun ní ẹ sunkún sunkún sí mi lọ́rùn. Nígbà tí mo wà kọ́lẹ̀, mo ní the only advice mo lè fún ẹ ni pé jókòó sọ̀rọ̀ náà máa kẹ́kọ̀ọ́ mi. Tó bá ti wá kẹ́kọ̀ọ́ yìí tán, tó bá fẹ́ channel energy ẹ̀ síbi yẹn, wàá rí, tàbí kó bọ́ sórí àwọn practicals, tó bá dán wò, wàá mọ kí ló fà á ẹni yẹn fi gbá ẹ. Ẹni yẹn gbé orí kìíní kan close to 100 million.
Ah ah.
Bẹ́ẹ̀ ni.
Ìyẹn pọ̀ jù.
Bẹ́ẹ̀ ni, pásítọ̀ ló dẹ̀ pé báyìí náà ló wá.
Kai.
So ó ń tọ̀ lóun ti sunkún kiri rédíò, ó sunkún media, ó ṣe gbogbo ẹ̀ fún anybody gbà òun lẹ̀. Mo fọlọ́n ṣẹlẹ̀ ìgbé sọ fún mi nìyẹn pé kódà gbogbo Ẹ̀hẹ́n, so tó ń gbé pé òun ò rí gbà.
Wọ́n pọ̀ bẹ́ẹ̀, wọ́n pọ̀ bẹ́ẹ̀.
Mo wá sọ fún yín pé karma ló san yẹn. Tó o bá jẹ́ ní karma, ò ní san fún, ṣùgbọ́n o òun náà lè ti jẹ karma lára ẹ o. Irú àwọn alágbára tẹ bá rí tí wọ́n bá lo agbára bẹ́ẹ̀, ẹ má jẹ́ sọ pé pásítọ̀ ẹnìkan, ẹ jẹ́ sọ pé ẹnìkan gbó lọ́wọ́ ẹ̀, torí wọ́n dàbí pé wọ́n máa ń fèsì pásítọ̀.
Ẹnìkan náà ti sunkún wá bá wa rí bẹ́ẹ̀ pé wọ́n gba 75 million àbí nǹkan kan lọ́wọ́.
Ẹ̀hẹ́n, so àmọ́ ìtẹ́jú yẹn sọ fún mi ni mo sọ yẹn. So nígbà wà bẹ́ẹ̀ ni pé tó bá ti wá di pé ẹni yẹn wá rí karma yẹn, wọ́n wá rí ẹni yẹn gbé, ó gbà nǹkan ẹ̀ lọ́wọ́ ẹ̀ padà, á jẹ́ pé ẹni yẹn ti gbà ju karma lọ. Déédéé èyí tó ní gbà padà, òun ni déédéé èyí tó jẹ́ ẹ̀tọ́, tó jẹ́ èlé lórí ẹ̀. Ṣùgbọ́n tó bá yá sí pé ìyà yẹn jẹ́ gbé, karma ló ṣẹ̀ṣẹ̀ san yẹn. Àmọ́ pé ìdáríjì wà fún ìyẹn, á san. Ó jẹ́ kékeré báyìí, á san. So ní òfin lẹ́tọ̀ọ́ àti ṣàbùrú kankan. Èèyàn máa ṣe dáadáa bágbára ẹ̀ bá ṣe gbé mọ́, ṣùgbọ́n má expect dáadáa lọ́dọ̀ àwọn tí ẹ̀ ń ṣe dáadáa fún, tó láburú máa gbẹ̀yìn ẹ̀, tó ló ṣẹ̀san karma fún wọn ni. Ẹni tó làágùn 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 torí bó fẹ́ túlé ayé ẹ̀ ṣe, tó padà sọ fún àdéhùn pé ó ń ṣe ọ̀rẹ́ lórí burúkú ni ẹ. Yes, ó ṣe ẹsẹ̀ san, ó ti sìn ẹ́ lánàá.
Ó ṣe san.
Ìwọ náà ṣe sìn tán ni. Ó ṣe ẹgbẹ̀sán tán ni. O lè retí kó san ohun tí ò ṣiṣẹ́.
Ó ṣe san fún ni.
Ó ṣe sọ gbèsè fún tán ni.
Ṣùgbọ́n injustice ló jọ létí èèyàn.
Ẹ injustice ló máa jọ lórí tí ò bá mi lẹ́kọ̀ọ́.
Nítorí pé lánàá òun Wọ́n sọ pé ẹ̀mí wa ló ṣe àwọn nǹkan yẹn. Ara yìí kọ́ ló jẹ̀yà tàbí jẹ̀gbádùn ọbẹ̀ lánàá? Ó ṣe jẹ́ ara eléyìí ni wá ń jẹ̀yà lónìí?
Ara kì í jẹ̀yà, ẹ̀mí ló ń jẹ̀yà. Ẹ̀mí ara, soul ló ń jẹ̀yà, kò ṣe body. Ìdí rèé, ẹ jẹ́ fẹ́lẹ́ example tó kéré jù. Ẹ jẹ́ nǹkan mẹ́ta ló wà.
Wọ́n lẹ́.
Ẹ máa ó máa yé yín sí i o. We have spirit, a ní ẹ̀mí tó jẹ́ ẹ̀mí gangan tó ń dá wa mọ́. Àwa ní soul tó jẹ́ ọkàn tá à ń pè ní ẹ̀mí ara. Àwa ní mind tá à ń pè ní brain wa. Spirit wa tó jẹ́ ẹ̀mí tọ́lọ́run dá gangan, òun ló ń ṣe gbogbo tá à ń ṣe.
Bó bá ṣe ń sọ̀rọ̀, Tá à ń díjú, tá à ń ṣẹ́jú.
Gbogbo tá à ń ṣe, òun ló ń ṣe. Gbogbo òun ló sọ pé díjú, rajú, wájú, márùn fẹ́jú, òun ló ṣe gbogbo ẹ̀. Ṣùgbọ́n òun ò lè ṣe directly inú ara, yóò gba inú soul ṣe é ni. Soul wa leléyìí, òun rìn, òun wà ní gbogbo ibi, gbogbo ibi tára wa wà. Òun ló ń jẹ́ kí mímí máa wà ní gbogbo ibẹ̀. Ṣùgbọ́n ó fi orí ọkàn ṣe àtẹ ìjókòólé. Látòrí ọkàn tó fi ṣe àtẹ ìjókòólé yẹn, ó wá ń gbé ẹ̀jẹ̀ jáde, yóò máa mix ẹ̀jẹ̀, yóò máa po ẹ̀jẹ̀ pọ̀. Ẹ̀jẹ̀ yẹn ló máa send gba inú ibi iṣan bíbá yìí wa kọjá tó máa fi wọnú brain wa lọ.
Nǹkan dídùn ló ń sì máa ń fẹ́ ń tiẹ̀.
Kò fẹ́ nǹkan dídùn bẹ́ẹ̀ o.
N tó dáa tó dáa.
Tó normal ló fẹ́ o. Ó lójú tó fẹ́ o, kò yẹ gbogbo dídùn o. Ìjọba yẹn dúdú yóò pa diabetes, diabetes yóò pa bá àti ọ̀bí ẹ̀. So tí àti ẹ̀jẹ̀ bá wọnú heart tó wá wọnú brain lọ, láti inú brain yẹn tó ń supply brain wa gbé báyìí báyìí. Ṣe ni bóyá supply brain wa yẹn, bẹ́ẹ̀ ni brain wa ń supply gbogbo nǹkan tó kù. Níbo ni gan ti ń bọ̀? Láti inú spirit àbí wọnú soul, wọnú heart, wọnú brain àbí? Ǹjẹ́ jẹ́ mọ̀ pé tára bá wá yún ní bíbá yìí, ibi kọ́ ló yún yín, inú brain ni. Inú brain lára ti yún ẹbí lọ́wọ́ ẹni medical practice Practitioner àtẹ̀bárí.
Practitioner.
Tára bá yún yín bíbá yìí, àyè ti wà ní brain tó ti yún yín bọ̀, ibi lẹ́sìn máa fi signal. Ara kọ́ ló ń jẹ̀yà, kíní yẹn ló ń gbọ́ láti bí bọ́ sí bí, lọ síbi tọ̀hún, lọ síbi tọ̀hún. Ó ti yé yín báyẹn.
Ẹni ẹsẹ̀ bá ń ro.
Ẹni tẹ́sẹ̀ bá ń ro, láti inú ẹ̀mí ni. Ẹ get? Ẹni tó ní bá ń fọ́ òkè, wọ́n ṣe ń ṣe yílè fún yàn lójú oorun tó ní ìgbàlódé lójú ayé. Ṣé body ni? Body kọ́, representative lásán eléyìí, eléyìí yẹ̀pẹ̀ lásán ní gbogbo náà rí. Gbogbo eléyìí ò ní nǹkan kan pé ara mi rí nira, ara kọ́ ló rí nira. Fúù, lágbájá ọmọ lágbájá o, lágbájá ọmọ lágbájá o, àṣàwọ̀ Yorùbá fi. Lágbájá ọmọ lágbájá o, ebi ló ṣẹlẹ̀ ní fún tó rẹ̀ ṣe yìí, o ò gbọ́dọ̀ lè jẹun, o ò gbọ́dọ̀ lè sùn, kó o máa tọ̀ lé. Nígbà lè bá wọn báyìí àfi yẹ ṣára náà, ibo ló sàsì, ibo ló ti dáhùn.
Soul ẹ̀ ní àwọn alábo, àwọn tí wọ́n máa ń gún lábẹ́rẹ́ tí wọ́n ní mọ nǹkan kan tí wọ́n fi ṣe operation wọn.
Ẹ̀hẹ́n, wọ́n máa pa cell ibẹ̀ lásán náà ni. Sọ fún wọn ní hypnotic injection. Wọ́n bá ti fún ní injection yẹn, wọ́n máa wọ trance lọ.
Wọn à jẹ́ kí soul ó ṣiṣẹ́ débẹ̀ ní
So wọ́n pánú, wọ́n rán soul yẹn ṣe ni. Wọ́n rán soul area abẹ ibi tó bá paralyze. Àwọn injection tó bá fi síbi kan sẹ́yìn pé hypnotism, mo ti ṣàlàyé hypnotism nínú mímọ̀. Mo ti ṣàlàyé ẹ̀ nígbà bóyá máa jùlọ kan tó mo ṣe. Mo ṣàlàyé hypnotism pé báwo ni wọ́n ṣe ń project àlá sínú ọpọlọ èèyàn. So tí wọ́n bá bẹ́ẹ̀ jókòó síwájú bí bá fẹ́ kẹ́ lálàá tó jọ mí, ẹ máa lálàá jọ mí. So bákan ẹni irú yìí ni pé ẹ mọ irú àwọn tó máa lọ sọ́dọ̀ àwọn èèyàn tí ẹ bá sì lè yẹsẹ́ wò jù sí ẹ, èyí padà jẹ, èyí padà ṣe sígbẹ̀yìn.
Problem.
Kí ló ń wá kiri? Ẹ tún Yẹ̀mí wò lé ní o, wọ́n á padà wo kú sí ẹ, wá padà kú gbẹ̀yìn ní. Kí ló ń wá? Ẹ wọn bá lè ń ṣe nǹkan mọ́ ojoojúmọ́, àmọ́ tí wọ́n ṣe tí a bá lọ bí ìwọ náà tiẹ̀ lọ́pọlọ ẹ díẹ̀ ná. Iṣẹ́ mi ṣáà ni tábà sọ pé ẹ káwọn èèyàn bàbá wá, ṣé mi ní kí èèyàn wá sọ́dọ̀ mi?
Àbí?
But reality, ṣé dandan ni ká máa fara nira wa ni? Wọn náà kọ́kọ́ lo làákàyè ẹ ná. Nígbà tí làákàyè bá pin, tọpọlọ pin, tágbára pin,
tí rònú tán.
Wọ́n á ṣe ẹ̀tún bẹ́ẹ̀ wò lẹ́ẹ̀kan ṣo. Kò pé ọjọ́ kẹta kẹta ojúlẹ̀ iṣẹ́ wo ti pọ̀ jù.
Àwọn kan ló ṣe pàtàkì lóṣooṣù.
Ó dà, wọ́n ṣá jẹun. Dá dá àbí ìdá náà, wọ́n lè pọ́ọ̀bù tó dé ọdún wa dé lóúnjẹ fún wa. Ó dá ẹ kọ́ máa wò lọ́sẹ̀ Wákàtí kọ̀ọ̀kan ẹ máa wò.
Ẹ máa yẹ̀ wò ó. Ẹ máa wò ó, ẹ máa wò ó.
Owó tó yẹ kẹ́ ọ̀dà, mo ti rí èèyàn more than 50 tó sọ fún mi pé à, gbogbo eré tí mo sá láyé mi, mi ò l'achievement. Nígbà tí mo padà wo record life ẹ̀, ǹjẹ́ ẹ mọ̀ bí tó náwó sí?
Ibo ni?
Ẹ̀yìn mi wò, ẹ bá mi ṣògbó lé.
Spiritual.
Ayé ń lé mi, ọ̀tá ń lé mi, wọ́n fẹ́ pa ẹnì kan kò dẹ̀ lé. Nígbà tí mo mú ní pẹ́ẹ́lí bọ́dì lé, olódarí láàmú. Kò sẹ́kọ̀ọ́ ni. Inú máa ń kẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ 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 nìyẹn. Tí o bá ti sẹ́kọ̀ọ́, gbogbo ohun tí o ṣe problem yẹn máa sọ ní problem fúnra ẹ̀.
Ìyẹn máa face problem.
Èèyàn gan wà bẹ̀rẹ̀ sí lálàá.
Ah, tó bá òun ní hypnotism tí mo sọ yẹn pé ibi injection àti lọ, tó bá ń wẹ̀ báyìí pé lágbájá, a sì mú mi rí wípé ojú yín yóò bẹ̀rẹ̀ sí ràn láti òní lọ, kódà àwọn àlátẹ ó máa lá ẹ̀yin ó Olúwa o, mo pásítọ̀ ṣàyẹ̀.
Ẹ̀ ń try, ẹ̀ ń gbìyànjú díẹ̀ díẹ̀.
Ọlọ́run dẹ̀ mọ́ ṣe yára. So ẹ wá ṣe báyìí, ẹ ṣe báyìí, torí pé nǹkan báyìí ó máa rí báyìí. Ṣẹ́ bóyá ń sọ fún yẹn, tí ẹ̀mí ẹni yẹn bá ti ń dìrọ̀ mọ́ ọ̀rọ̀ yẹn, the world tani yẹn ọ̀rọ̀ tẹ́ni yẹn sọ láti inú ara yẹn á máa transfer láti inú ẹni yìí, á máa bọ́ sínú mind ẹni yẹn straight. Bó ṣe ń bọ́ sí báyìí, wọ́n ti project àlá. Gbogbo tó ń sọ yẹn ni ó máa lálàá rí. Gbogbo tó ń sọ yẹn ni ó máa lálàá jọ. Yóò dẹ̀ máa ṣe déédéé ẹ̀. So tí a bá sọ pé ẹ mo fẹ́ràn bóyá alágbára ní àbálágbára kọ́ máa ní máa lọ ilé wa ní ìbálágbára ni mí, ṣẹ́rọ̀ tí mo sọ yẹn yóò máa ríro, bó ṣe ríro lásán ní ìjò lára rí mi lóòótọ́. Kò sí ìtumọ̀ kankan fún anybody can just do it. Ìyẹn kọ́ lágbára, ìyẹn kọ́ ní anything, but agbára náà ní ṣá ẹ̀ tí ó bá yé. So nítorí bẹ́ẹ̀, òun ni wọ́n á fún ní Abẹ́rẹ́ kí wọ́n bá máa fi.
abẹ́rẹ́.
So ó túmọ̀ sí pé ẹ̀mí tó wà ní area abẹ yẹn, òun ni wọ́n sọ pé dismiss.
Lọ sùn náà, lọ Ṣe lọ.
Lọ sinmi. Ṣeré lọ. Tó bá dismiss, tó ti bọ́ sí ibòmí, wọ́n á ṣe tán fẹ́ ṣe, wọ́n á dẹ̀ tún weak, á dẹ̀ tún padà síbẹ̀. So torí pé ẹ̀mí yẹn ló ní connection, ní àjọṣepọ̀ pẹ̀lú ẹ̀. So àjọṣepọ̀ ẹ̀mí ló máa túmọ̀ kí ni tó fẹ́ ṣẹlẹ̀ nínú ara èèyàn, nínú ìròrí èèyàn, nínú ọkàn èèyàn, àti táwọn máa fi feel ẹnu ara wa. So right, brain yìí lè ti ṣe o.
Nǹkan rùn.
Kẹ́ ẹ lè mọ̀ inú brain ni. Tí èèyàn bá ní stroke, kí ló tí ò lè dàpá gbé mọ́? Brain yẹn ò ní send signal sọ́wọ́ yẹn ni. Brain yẹn ò ní send signal sẹ́gbẹ̀ẹ́, kò ní ní signal bẹ̀ẹ́ mọ́ ni. Connectivity signal yẹn ti já, ó tán. Tó ń ṣẹlẹ̀ náà nìyẹn náà.
Àwọn kan ara wọn kú táìtáì, tán bá gún wọn pín ní wọn sì ní mọ̀.
Wọn sì ní mọ̀ mọ́. So lobe yẹn nínú ọpọlọ, àyè yẹn bẹ̀rẹ̀ ti paná. So tó bá ti paná, wọn ò ní rí nǹkan bẹ̀.
Bí wọ́n ń tàdábọ̀, kò ní mọ̀.
Kò ní mọ̀ anything o. So ló fà ló já sí pé àwọn oògùn tó máa ń ṣe, kò sí tó oògùn fẹ́ ṣe ju pé kó lọ jí nǹkan kan nínú ara tóun ti wà bó ṣe yẹ kó wà tẹ́lẹ̀ ṣùgbọ́n tó sùn, tàbí èyí tó sùn tó fẹ́ kó jí, tàbí èyí tó jí dàre tó fẹ́ kó sùn. Tóògùn fẹ́ ṣe nìyẹn. Lápèjúwe ńsìn, bí injection ṣe wà láti pa cell ibì kan, bẹ́ẹ̀ náà ni oògùn Yorùbá wà tí wọ́n lè fi kànyàn lára tó ń tọ̀ wọ́n bẹ̀rẹ̀ sí gbòògùn ìgbà báyìí. Nǹkan kan náà ní bákan náà lè jọ ń ṣiṣẹ́. So gẹ́gẹ́ bí ó ṣe rọrùn fún Yorùbá láti ṣẹ́jú mọ́ lára báyìí kẹ́jẹ́ lè gbẹ lára èèyàn, bẹ́ẹ̀ náà lè fún yàn ní injection ẹyọ kan tẹ́jẹ̀ máa gbẹ lára èèyàn. Ẹ sọ sáà lẹ́ẹ̀fì mọ̀ wípé báwo lábẹ́rẹ́ àti sì béèrè rí náà, báwo lábẹ́rẹ́ ṣe mọ̀ wípé inú ọpọlọ ló yẹ kóun lọ? Báwo lábẹ́rẹ́ ṣe mọ̀ wípé inú oògùn tẹ́ bá lò sẹ́nu, báwo ló ṣe mọ̀ wípé oògùn heart, báwo ló mọ̀ pé heart ló yẹ kóun lọ? Oògùn kidney ṣe mọ̀ pé inú kidney ló yẹ kóun lọ?
Kóun ti lọ ṣiṣẹ́.
Oògùn ojú Ó ṣe mọ ibi tó yẹ kó lọ.
Ó ṣe mọ ibi tán rán òun sí.
We are talking about everything is spirit. Spirit movement ló máa fi rìn, wọ́n máa connect ní. Tí connectivity yẹn bá ti, tí àjọṣepọ̀ yẹn tó bá ti túká ní ò ní ríbi lọ, ṣùgbọ́n tó bá ti rí àwọn sopọ̀, ọwọ́ kan máa débi tó yẹ kó dé. Tó ti tán, àwọn àgbọ̀yé yẹn wọn á nílò kan máa balẹ̀.
Ewé làpálàpá pupa, wọ́n á sì máa fi ṣe oríṣiríṣi iṣẹ́ bíi mẹ́ta, mẹ́rin.
Ẹyọ kan ṣo, ó lè ṣiṣẹ́ oògùn wa pa.
Èyí tó bá sì ń ṣe lásìkò yẹn, tó bá ti lò fún, á sì lọ ṣiṣẹ́ yẹn.
Yóò dẹ̀ ṣiṣẹ́ yẹn.
Ó ṣe mọ pé ibi tí wọ́n rán òun nìyẹn.
Kódà Èédú. Ní tí èédú nìkan ṣe, ó kọjá bẹ́ẹ̀.
Èédú lásán.
Iṣẹ́ tí èédú ṣe pọ̀. So kábàtà tó sọ pé ewé. So meanwhile, kí ló ń dún lára èédú tí èédú fi ń ṣiṣẹ́? Àwọn spirit of ignition ló ń ṣiṣẹ́ lára ẹ̀. So àwọn spirit of ignition ni wọ́n ní the rule of ṣín. Tẹ́ ẹ bá bomi sí iná tó máa dún ṣín ṣín tó dún yẹn làwọn fẹ́ gbọ́, torí pé àwọn ṣín yẹn nínú spirit, ó ní ìran wọn lọ́tọ̀.
ẹ̀yìn iná
Àwọn ṣín yẹn máa ń wà nínú àwọn orúkọ àwọn spirit tó máa ń bí. Tó bá ti ń gbọ́ irú ṣín, bóyá bí ibi ẹbọ ní ìṣẹ̀jẹ̀ mẹ́ta pọ̀ àbí káṣífàyà ìlú, ṣín wà nínú orúkọ yẹn. So tí nǹkan bá gbóná lójú ẹ̀, àwọn aburú rọ̀ sí. Ṣín àyè àṣẹ náà dẹ̀ ní káṣífàyà ìlú wà lóòótọ́. Tí gbogbo àwọn ẹ̀mí bá ti sọ̀rọ̀ tó, káṣífàyà pé bó ṣe rí nìyẹn, ó tó bẹ́ẹ̀ láti ṣín ṣe ní ṣín tó ṣe rọra dún lára ẹ̀dún yẹn, agbára spirit ti wọ bẹ̀ báyẹn. Automatically, irú igi tó ń kó lè jẹ, á lè tutù.
Á sì tutù.
Inú wa ń rún o, kò lójútùú mọ́ o. Wọn ṣe sí kọ̀kọ́ mọ first aid, wọn kọ́kọ́ sáré lọ èédú, wọn kọ́kọ́ sáré fún pẹ̀lú omi náà, yóò kọ́kọ́ calm, kò ní final solution o.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
So torí pé spirit yẹn ló fẹ́ dún lára ẹ̀. Tí bá fi mọ̀ pé àwọn spirit ló ń ṣiṣẹ́ lára bí láti lọ nìyẹn o, àwọn spirit ló ń ṣiṣẹ́ lára gbogbo àwọn kinní yẹn. But tá a bá sọ, àwọn yẹn máa sọ pé ẹ ṣe spirit náà ló dún lára spirit ni ẹ kẹ́kọ̀ọ́ débi spirit tó jẹ́ ni. So àwọn spirit ni gbogbo wọn dẹ̀ ní ètò wọn. Kò ní bá kéèyàn dárúkọ wọn sínú èédú kí èédú tó ṣiṣẹ́, torí pé sound tí èédú ti dún yẹn, ó ti ṣe tó yẹ kó ṣe. So wọ́n dẹ̀ ti wà ń bẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ báyẹn, wọ́n dẹ̀ máa ṣiṣẹ́ wọn lọ. So bó ṣe jẹ́ nìyẹn sá.
Orí incarnation la ṣe wà.
Ok, ẹ ah, mo rò pé mo ti round up bẹ́ẹ̀ ni.
Àìrọ̀ àti ìràǹdẹ̀ ọ̀.
Incarnation ni pé èèyàn wá wọnú ayé wá, sẹ́ni tó wọnú ayé wá, ní tó bá ṣe nínú ayé Ní tó bá ṣe, ok, tí mo fi mú ọ̀rọ̀ táwọn èèyàn lọ́n sọ wá pé inú ayé tá a wà yìí, ní tó bá ṣe ń bẹ̀, ayé tó ti ń bá bọ̀ lánàá ló máa determine kí ló ń ṣe ń bẹ̀, wípé òun ló máa determine irú kádàrá
Ìta wà yìí. tó ń ṣẹlẹ̀ sí. Tànà ló pinnu tó ń ṣẹlẹ̀ sí.
Tó ń ṣẹlẹ̀ sí wọn.
Èyí tó ń ṣe lónìí ni ó pinnu tí ó.
ní tó wá dájú tí a bá sọ fún àwọn èèyàn pé sí lọ́hùn, sí lọ́hùn, sí lọ́hùn, sí lọ́hùn, sí lọ́hùn, tá a máa fi advice àwọn èèyàn ni pé tó bá sí lọ́hùn dáadáa, error tó bá ṣe lánàá tó yẹ kó o jẹ ìyà yẹn lénìí, Ọlọ́run lè ti ara wípé ah, eléyìí ò tiẹ̀ ríra ẹ̀ àwa lórí, kó wá lo authority, torí pé authority máa ń write nǹkan off. Authority lè sọ pé ó dáa, tó bá rí bẹ́ẹ̀, gbogbo tó yẹ kó jẹ níyà, gbogbo gẹ́gẹ́ bí ìjọba ṣe máa fún yàn ní immunity. So tí ẹ bá ṣe lọ́wọ́, Ọlọ́run lè wá pé àtúntò bá máa padà wá kú o, ẹ má yẹ kó ń wọná, ẹ má yẹ kó ń ṣẹ̀ṣẹ̀ máa ráre káàkiri mọ́, ẹ jẹ́ kó wọ sínú ìdájọ́, kó kàn máa sinmi títí tí ìdájọ́ àpapọ̀ àfi dé. So ẹ pé Yorùbá sọ pé, excuse me, wọ́n á ní pé ẹ jẹ́ kó lọ sinmi, kó lọ fọwọ́ rọ igi ìgbàgbé.
rọrí Igi ìgbàgbé.
Wọ́n á ní má jẹ, wọ́n á ní ẹlòmíì, wọ́n á ní ó ti dewúrẹ́ jẹlé jẹlé.
Jẹlé, bẹ́ẹ̀ ni, ó ti dàgbà tán jẹmọjẹmọ.
Torí pé téèyàn bá kú, wọ́n máa ń rìn kiri ni.
Bẹ́ẹ̀ ni.
Wọn ní base. Àfẹn tó bá ti láwọn tó bá ti mọ̀ tẹ́lẹ̀ ló máa ní base. Ó dàgùtàn jẹ ìmọ̀ jẹ ìmọ̀ pé ó reincarnate àṣàgùtàn.
Bẹ́ẹ̀ ni.
Ó reincarnate àṣewúrẹ́. Ó reincarnate, ó padà wáyé àṣàgùtàn. Ó reincarnate àṣàláǹgbá.
Aláàmù Lẹ́bàá ògiri.
tó bẹ́ẹ̀ ni. Tó ń jẹ lẹ́bàá ògiri. So má jọkùnrùn, má jẹ kòlò yẹn, sọ pé wà lẹ́mìí bó ṣe yẹ kó wà, má jókòó sínú ilẹ̀ ẹlẹ́kọ̀ọ́ lọ sùn ó, ewé kòkòrò òṣì ká máa kó sí ẹlẹ́nu.
Ẹjọ́ kò má jẹ kòló.
Má kọ́lé onímọ̀ bó dọ̀run mansion ni ó kọ́.
Wọn bá ń jẹ lálùjùlé ọ̀run ni ọba ń jẹ.
Tó bá yẹ pé gbẹ̀dídì náà jẹ́ kọ́.
Ó máa jẹ wọn ìwé náà ń jẹ bẹ́ẹ̀ náà.
So nítorí bẹ́ẹ̀, ìyẹn reincarnation ni pé kí wọ́n tún padà wá. Mò ń bọ̀ wọ́n pé ẹgbẹ́ àwọn ẹlẹ́sìn a máa ń takò, àwọn ẹlẹ́sìn lọ́wọ́, ẹlẹ́sìn lèmi náà, àwọn ẹlẹ́sìn máa ń takò. So kí nìdí tá a fi ń takò ni wípé a máa ń rí nídìí wípé ṣé kinní yìí ò ní takò nítorí sọ pé téèyàn bá ti wáyé, ó wá gbẹ̀san, ó máa gbẹ̀san tó bá ti ṣe lọ́jọ́ gbé dàkẹ́ àmọ́. Ṣùgbọ́n àárín ẹ̀ mo kílẹ̀ lẹ́ẹ̀kan pé ìdájọ́ wà, Ọlọ́run á ṣèdájọ́ gbogbo wa gẹ́gẹ́ bó ṣe fẹ́.
Bíbélì sọ pé lẹ́yìn ikú, ìdájọ́ ló kù.
Ìdájọ́ wà, Ọlọ́run á dájọ́ wa, ṣùgbọ́n kí ìdájọ́ yẹn tó dé, èèyàn á kọ́kọ́ gbẹ̀san tó bá ṣe ná. Nígbà tó bá gbẹ̀san yẹn tán, ikú kọ́ lèrè ẹ̀ṣẹ̀. Ní àwọn àyè kan, ikú lèrè ẹ̀ṣẹ̀. Ẹni tó bá ti pààyàn, ikú ni wọ́n pa òun náà. Ikú lèrè ẹ̀ṣẹ̀ ẹni tó pààyàn. Kò túmọ̀ sí pé kò ní jẹ̀yà nǹkan míì tó ṣe o. Ìbéèrè nípa ẹni tó wá pa èèyàn 200, báwo ló fẹ́ ẹ̀mí ni ó wáyé kó tó jẹ̀yà yẹn tán?
Ó yá.
Ẹni tó bá tèèyàn 200 jẹ́, káfí tó sọ ti kú náà, ẹ̀mí ló lè wá jẹ̀yà èèyàn 200? Ìdí tí wíwáyé lọ, wíwá lọ, wíwá bọ̀ tó fi wà nìyẹn. Torí pé ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ yẹn ti pọ̀ kọjá ìṣẹ̀mí ẹyọ kan.
Ẹlòmíì fẹ́.
Ìyẹn ni àwọn ẹlẹ́sìn, mo fẹ́ ká gbọ́ yé wípé ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ yẹn ti pọ̀. Ẹnìkan dìde, ó pa odidi ìlú run, ẹ̀dẹ̀ ní pé kóun náà kàn jẹ̀yà pẹ̀lẹ́ ní tó kàn gbẹ́ nìkan ní kò. Is that justice? Ìdájọ́ yẹn ti takora wọn náà. Ẹnìkan dìde, ó sọ olórí burúkú, ó sọ èèyàn dolórí burúkú lọ bí omi. Ẹnìkan dìde, ó kàn sọ èèyàn márùn dolórí burúkú. Ṣé ìyá wọn máa jọjọ gbà? Tọ́lọ́ ń bá wá ní pé káwọn kan wálé ẹ̀kan ṣo kó dẹ̀ tán síbẹ̀, gẹ́gẹ́ bá a ṣe máa ń ro tá àgbọ̀ àìgbọ́lọ́run yé ni o. Ọlọ́run sọ̀sọ̀ kó sọ àgbọ̀ yé. Ok, tọ́jọ́ bá wálé ẹ̀kan ṣo tó bá jẹ́ ìyá yẹn tán, ìwà àbàjẹ́ máa pọ̀ tẹ́ bá sọ bẹ́ẹ̀ fáwọn èèyàn náà. Ìyẹn kan wọn fi ṣe tó wù wọn, wọn á ní à ó kù ti dáa.
Bó kú padà wá, kò kú ní mọ̀.
Òkùnkùn ní òkú mọ̀ mọ̀ yẹn, wọ́n pè yọ 200, wọ́n bá tẹ̀yọ 200 jẹ́. Ẹ tó bá ti ní believe bẹ́ẹ̀, yóò dájú, yóò dẹ̀ lè ṣèkà. Ṣùgbọ́n tó bá ti mọ̀ pé tó bá ba tẹ̀yọ 200 jẹ́, àjọ ni Ta ní oko? Ẹni tó da òun náà ní oko. Nígbà èèyàn 200 lòún pa, 200 táyé wọn bàjẹ́ torí lọ́wọ́ òun yìí, á jẹ́ pé gbogbo ìgbà tóun bá bímọ, ìran ọmọ tóun bá ti ń wáyé wá bí, ìran ọmọ òun nígbà 200 náà ní jẹ́yàn yóò kọ̀ṣán. Kò ní wùwà bàjẹ́ tẹ̀síwájú. Bàtà bá jẹ́ bóyá wípé ẹ̀ṣẹ̀ tó bá ti ṣe ọlọ́wọ́ kan dájọ́ ni àṣebọ́jọ́ kan náà lọ́wọ́ adájọ́ gbogbo wa problem ẹ máa fòwe lọ́yàn lọ.
Gba òkú èyí tá ń jẹ lámọ̀.
Wọ́n máa ṣe bẹ́ẹ̀. Bó tẹ́ bá yẹ kó yé wọn wípé no, èyí tó ń ṣe náà ló jẹ́ kó dààmú kó tó l'opportunity, tó bá tó wá l'opportunity, tó bá tó wá ṣàbúrú fáwọn èèyàn, wà tún jẹ́yà ìpín àkọ́ṣán. Wọn ẹ jẹ́ àmọ́ ẹkùn ń dárùn síra wọn lọ́rùn. So àmọ́ bá lọ ìfẹ́ ṣe. So nítorí bẹ́ẹ̀, òun ni pé reincarnation ní padà wá, àpadà wá, a wá bọ́ sórí under transmigration of soul láwa o. A wá bọ́ sórí deformation. Ẹ jẹ́ kọ́kọ́ mú deportation of soul. Deportation ni pé ẹ̀kọ́ ẹ̀mí jẹ́ pé wáyé pé tí èèyàn bá kú nínú aeroplane, tí èèyàn bá ń bọ̀ láti nínú aeroplane, tó yá sí pé tó bá délé, ó máa tó wáyé pé ẹ̀mí ẹ̀ máa face problem tó pọ̀ ju gravity tẹ́ agbára tẹ́mi yẹn lè gbé lọ kó tó délẹ̀, ẹ̀mí yẹn á ti bọ́ ẹni yẹn tó délẹ̀. Wọ́n máa ti deport soul yẹn, wọ́n á ti yọ kúrò nínú ara yẹn. Ọ̀pọ̀lọpọ̀ ẹni tó ní accident, ẹ̀mí ti bọ́ lára wọn síwájú kí accident tó ṣẹlẹ̀, torí pé ẹ̀mí ò gbọdọ̀ face problem yẹn. Tó bá ti lágbára jù fẹ́mi ju tẹ́mi lè bí ẹ lọ, so ẹ̀mí á ti bọ́, ẹ̀mí á ṣe wà ní accident. Gbogbo ee ìtẹ́gbọ́n yẹn ẹ bóni lásán ló ń sọ̀rọ̀, ẹ̀mí ti lọ. Ẹ mọ bí kí ẹ máa sọ̀rọ̀ lọ́wọ́ pé ee ó ti lọ jìnnà, wọ́n ṣe ń gbọ́ sound ẹ̀ ń bí òun ni irú ìtẹ́míṣẹ́ tẹ̀sẹ̀ gbọ́ yé ìtẹ́mí yẹn ń dúró, ẹ̀mí ti lọ already tiẹ̀. Ló fà ló fi já sí pé 41 days kéèyàn tó kú lẹ́tì mọ̀ pé tó máa kú. Lágbájá máa kú, òun náà fi máa ń ríran. Lágbájá lọ múra o, lágbájá ṣe báyìí o. Ní ẹ̀kọ́ fi máa ń sọ fún wa pé èyí tí ó pa kálukú ti wà lára ẹ̀. Gbogbo tí ó pa kálukú ni màláìka kú tiẹ̀. Tọ́lọ́run ti dá fún pé màláìka tí ó pa lágbájá rẹ̀, màláìka kú lágbájá rẹ̀, tó lè máa tó lè ti tẹ̀lé kálukú lọ. So deportation of soul ní pé kí wọ́n yọ ẹ̀mí kúrò. Ẹ̀mí tí wọ́n bá yọ kúrò lára èèyàn lójijì, ẹ̀mí yẹn níbo ló ń lọ? Ẹ̀mí yẹn lọ opportunity is 5 minutes. Àti deportation àti reformation àti transformation.
Rí.
Mẹ́ta mẹ́ta ni. Ọ̀tọ̀ ní deportation, mo ti ṣe mistake ẹ̀ mọ́ra wọn. Ẹ jẹ́ n tún tò. Deportation of soul, òun ni kí wọ́n fa ẹ̀mí yọ kúrò lára. Èyí tó wá jẹ́ mẹ́ta tí mo sọ̀rọ̀ ẹ̀ lòun ni reformation, deportation and transformation. London transmigration of soul. Bẹ́ẹ̀ mi ṣe ń gbéra tó ṣe yí, a ní reformation, a ní deportation, a ní transformation. Reformation òun ni àwọn ẹ̀mí tó bá deport, tó bá deport ẹ̀ tán, mo lè sọ yẹn. So wọ́n máa ń deport ẹ̀mí náà ní lọ́nà ọ̀tọ̀ọ̀tọ̀. Tó bá deport ẹ̀mí jáde lára èèyàn tán, gbogbo ẹ̀mí lápapọ̀ ó ní ìdájọ́ fún ìṣẹ́jú 5 láti decide ibi tó ń fẹ́ lọ. Ọlọ́run ò jẹ̀bi wa lọ́nà kankan o.
Bóyá yóò padà sínú ara tó ti kúrò
Bóyá ó fẹ́ reform ni. Ìdájọ́ ò bá wà lẹ́kú, wàá jẹ́ àtọ́ yẹ kó jẹ. Ò bá wà léèyàn, wàá jẹ́ ìgbádùn tó yẹ kó jẹ. Ó da èmi lólógbò, ológbò mi ń gbádùn ju ọmọ ìlú òyìnbó mi lọ. Mi ní sọ jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n ohun tí mo mọ̀ ní pé ológbò mi ń gbádùn ju àkọ́bí ọmọ ẹlòmíì lọ. Wàláì tàláì, torí pé ológbò mi ní milk, ó ní chocolate, ó ní sweet tó máa ń lá, ó ní cheese, ó ní biscuit, ó ní sweet. Tẹ́gbẹ́ bá dé káàtì ológbò gẹ́wò gbà á, ṣé mi ní ológbò báyìí? Fúnra mi padà sọ fáwọn tó wà lọ pé àṣẹ níjà kí ló ṣe wà yìí, past life ẹ̀ dáa, ó wá jẹ ká máa ní. Mo ní ẹ̀dẹ̀ máa wò tí n bá dẹ̀ ti tọ́, tó bá ti dèèyàn tán, tó bá ti gbádùn, tó máa sá lọ mọ́ mi lọ́wọ́ ni. Nígbà tí jàkì ti ń dàbí ajá bá a ṣe rí ilé wọn nìyẹn. Mo bá tún gbé shadow wọlé. Ìgbà tá a tún gbé shadow wọlé, kò pẹ́ kò jìnnà síra wọn ni a bá tún di pé ah, shadow ló wọlé yìí. Jàkì wá fún shadow. Mo ní ẹ̀ jàkì máa wálé toró mọ̀ kó ń gbádùn bí kò ní fi léyìn lẹ̀, yóò wà wá lóru òun ló wá fún shadow lórí shadow wá bímọ márùn.
Kai.
Ẹ lọ́ra sáà. So kí ni ìtumọ̀ yẹn? Òun ni pé òṣèbólógbò ni lóòótọ́, ìlú òyìnbó náà ti gbé wá fún mi, ó ṣe dọ́dọ̀ ọdún mi náà gbé wá. Nígbà tí wọ́n gbé wá, ọ̀dọ̀ mi kọ́ náà gbé wá dàrẹ́ lè, ọ̀dọ̀ ẹnìkan náà gbé lọ nínú àwọn student mi. Mo wá lọ ṣe, mo lọ ń wo àwọn student, mo lọ ń check gbogbo wọn pé mo lọ ṣe screening níbi àtàwọn student tó ń kọ́ ibi tí mo lọ ṣe screening wọn ní olóògbé olóògbé ló ṣe, wọ́n ló ṣe bímọ ní pé UK náà ti gbé ìyá yìí wá ló wá bímọ. Mo ní àmúlẹ̀ láì olóògbé fine. Wọ́n ní ṣe ẹ like àwọn ọmọ ẹ? Mo ní ètò mi tí wọ́n máa like àwọn ọdún ilé ìgbìmọ̀ máa like. Wọ́n ṣe máa ń gbé wá nígbà tó ti tó bí oṣù 2 nìyẹn. Ó máa dọ́dọ̀ tèmi náà níbi oṣù 3, ó sì jù yẹ́ lọ.
Torí ìgbádùn tó bá.
Ìṣègbádùn ni àbá náà lọ́hùn.
Ìgbádùn náà ni.
Àánú Ọlọ́run náà ni. So kí ló fẹ́ fà ni pé ológbò ṣe ń wá gbádùn bẹ́ẹ̀, ó ṣe jọ́dọ̀ mi ni wọ́n dá mọ́ òun nìkan kúrò láàrin àwọn ọmọ ìyá ẹ̀ kan mú un wá. Is that coincidence? Ní èmi ò gbàgbọ́ ní coincidence. Èmi gbà pé gbogbo tó bá ṣẹlẹ̀, nǹkan kan ṣẹlẹ̀ fún nǹkan kan ni. Gbogbo nǹkan tó lè wà ní ayé, ó ń ṣẹlẹ̀ fúnra wọn ni. So nítorí bẹ́ẹ̀, ó wá ní pé èèyàn lè reform. So pé ó lè reform, tó bá reform, ó máa wá ní ìwà wípé ẹ tiẹ̀ ní jọ, kò ní mọ̀ pé òun ni mọ́.
Ó lè wà níwà ejò.
Ó lè wà.
Ó lè dẹyẹ.
Transform nìyẹn.
Ok.
Tó bá reform, ẹ máa mọ̀ pé òun ni. Ẹ máa reform, ẹ máa mọ̀ pé òun ni, but structure yẹn kàn máa yàtọ̀ díẹ̀. Irú wọn náà máa ní máàkì lára, irú wọn náà máa ṣe bí àwọn ìyá yẹn, ìrìn yẹn máa jọrí bàbá yẹn, ohun ẹ máa jó ohun bàbá yẹn, ọ̀rọ̀ ẹ máa jọ̀rọ̀ bàbá yẹn.
Soul yẹn lè padà sínú mọ̀lẹ́bí yẹn gangan.
Ó máa padà sínú ẹbí yẹn gangan padà. Bàbá lè choose kódà nílé ayé tí ẹ bá conclude pé agbájá, tí n bá padà wáyé pẹ̀lú tó ṣe fún mi, ọ̀dọ̀ ẹni máa padà wá, máa sì wá tọ́jú ẹ̀, máa wá kẹ́wọ́ náà gẹ́gẹ́ bí ọmọ toró ti kẹ́ mi ju pé mi mo bí ẹni bàbá lọ. Tí ẹ bá padà wá, ọ̀dọ̀ ọmọ ilẹ̀ ń bọ̀ o. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, tó máa padà wá rí pé yes, ah, bàbá mi ṣe lè ló tẹ̀ sọ bẹ́ẹ̀.
Yóò kàn ṣèṣì bímọ kan.
Torí irú èmi sì, gbogbo tí bàbá tèmi sọ fún mi pé pátá gbogbo ẹ̀ náà ṣe, wọ́n ní tí n bá kú, mi ò ní fi yín lẹ̀. Wàhálà bàbá tó bí rẹ̀ fi wálẹ̀ lóòótọ́. Bàbá ẹ̀mí àgbà try fún mi púpọ̀, wọn kọ́ alẹ́ kọ́ gan, wọ́n lè gbìyànjú, wọ́n lè ṣe dáadáa fún wa tó pọ̀ kọjá àwa yìí o. Àwọn tó gbọ́ bá dójú ẹ̀, bàbá tó bí mi máa rí.
Kai.
Wọ́n ní, ah, nǹkan báyìí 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 ṣẹlẹ̀, irú ẹ̀ ṣẹlẹ̀ sí mi nígbà báyìí. Bàbá mi á sọ fún mi, irú ẹ̀ ṣẹlẹ̀ sí mi náà nígbà báyìí, lọ́jọ́ báyìí, nígbà báyìí, kódà ní déètì báyìí, ó yá wò nínú tẹlifíṣàn bó ṣẹlẹ̀. Wọ́n máa ṣe fẹ́ mi nìyẹn, bàbá tèmi o.
Lójú àlá.
Mo fi Ọlọ́run tó ní mi ṣẹlẹ̀ rí. Kódà ó ṣẹlẹ̀ láìpẹ́ yìí pé ìṣẹ̀lẹ̀ báyìí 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 ṣẹlẹ̀ báyìí, ó yá wò nígbà ní 1979 ló ṣẹlẹ̀ sí mi. Nǹkan báyìí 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 ni mo dẹ̀ ń wí, ìwọ náà máa wí. Nígbà tí mo jí, mo dẹ̀ sọ fún gbogbo àwọn ọmọ mi pé ó yẹ máa sọ̀kan báyìí kọjá nílé, tó ní tó bá fẹ́ kọ́ ló ń gbọ́ ẹnu ọmọ kéékèèké ní ọ́fíìsì. Bá ní ọmọ ẹ máa kàn fi kọ nínú ilé, àwọn mílẹ̀ fi kọ ní pé yá sọ hibal anfas tọ̀hírínà minal adnas, níta àwọn alájì ni màá wí nìyẹn, pé mo ní ẹ̀yin wọ́n bá tó ní ẹ̀mí ara wá fọ̀ mí mọ́ kò nínú ẹ̀gbin ọmọ èèyàn.
Ọba tó lẹ̀mí ara wá fọ̀ mí mọ́ kúrò nínú ẹ̀mí ọmọ èèyàn.
Ẹ̀gbin.
Ẹ̀gbin ọmọ èèyàn.
So àwọn èèyàn máa róòpù ẹ báyìí, á lè jọ ẹ tí wọ́n gbọ́n máa pẹ́, ah, àbí mi, àbí mo ṣe mi ò mọ̀ ni kò lè ṣe. So tí ò bá wá sí ọlá ẹ̀kọ́ ẹ̀mí tí mo ní lóòótọ́, èmi nìkan kọ́, gbogbo ọmọ kéwòn yẹn pátápátá tàjọ́ wọn bàbá wa ló ní kálukú náà máa sọ pé àwọn aláàjì máa bá mi wọ́n sọ báyìí, aláàjì ṣe báyìí. Wọ́n sọ pé èmi ò ní sùn tí bá kú, pé gbogbo yín àwọn àmójútó yín, ẹnìkan gbogbo ọ̀rọ̀ aburú ra wọn. Ẹjọ́ tó lọ́lọ́run, kí lèèyàn fẹ́ sọ fún mi níbi irú yẹn tó fẹ́ kí n gbàgbọ́ o? Àdánwò yẹn dẹ̀ dé lóòótọ́, mo dẹ̀ yọ, wọ́n dẹ̀ yọ mí kúrò bẹ́ẹ̀. Ibi tí mo jókòó sí ìjọ tọ́lọ́run yọ mí náà rí, mo tún jókòó sílé ni. Wàláì, mo kàn jókòó náà ni, gbogbo ẹ̀ kàn yọ, ó dẹ̀ tutù gbangbangbangba, gbogbo ẹ̀ dẹ̀ yọ, mo dẹ̀ pa Ọlọ́run máa tóbi o. Yà sọ ìbàlẹ̀ àǹfà.
Ọba tó ní ẹ̀mí ara.
Tọ́ yìí náà mílíọ̀nù adnas, ẹ fọ̀ wá gbọ́ kúrò nínú ẹ̀gbin alára abara ẹ̀pọ̀ abara ní ẹ̀gbin ọmọ èèyàn ni.
Wá fọ̀ mí mọ́ nínú ẹ̀gbin ọmọ èèyàn.
Wọ́n dẹ̀ fọ̀ mí mọ́, mo ní, "Ah, ah, báwo mo ṣe lè fọ́ra mi mọ́ nínú ilé yìí?" Tí èèyàn bíi 10 bá parọ́ mẹ́yàn kan ṣo ní tí ò dẹ̀ mọ́ ń pa ẹ̀ rárá, tó dẹ̀ jọ ẹ́, gbogbo ayé lè wò pé wá, òótọ́ ni, kò lè ṣe.
Wàhálà ni o.
So kí ni mo fẹ́ fà wọ́n bẹ̀ ni pé irú bàbá tó ń wá yẹn, ọ̀rọ̀ ló débẹ̀ o. Irú bàbá tèmi tó ń wá yẹn nísìn, ọ̀tọ̀ lẹ̀kọ́ ẹ̀mí o. Ẹ mọ̀ pé òun gangan ni ààyè òpin gíga, ṣùgbọ́n akọ́kọ́ tẹ̀ kọ́fẹ̀rọ̀ ẹ̀kọ́ lẹ̀, kákọ́ sọ personality oníkálukú pé ok, irú bàbá tèmi tó ń wá yẹn ló fi já sí pé wọ́n sọ fáwọn yẹn pé wọ́n sọ fáwọn ọmọ mi mú ìwà yìí, bàbá mi ò ṣe alábùkù, wọn ṣe ahun, wọn ò lọ sùn. Káná sùn ní Ọlọ́run ló mọ iye ewu tá a bá ti kọjá náà tẹ́ẹ̀ máa ti bá lọ. Àwọn ọmọ àgbà bá yẹn escape, ah, daddy mi ò jọ daddy kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ní bàbá wa. So àmọ́ dáa fúru wa náà tá a jọ pàdé láyé àti rírú opportunity láti sọ fún àwọn ọmọ wa pé lágbájá, lágbára Ọlọ́run, kọ́ ló ń fún mi ní okùn àtagbára kó tó di pé ìdájọ́ máa dé, tọ́lọ́ máa dé. Tó lẹ́yìn máa bẹ̀rẹ̀ pé "Brother, ta ló ń ṣẹ̀yẹ fún mi? Ok, èmi kẹ́kọ̀ọ́ ẹ̀mí, àwọn brother mi, àwọn àbúrò mi tó ń kẹ́kọ̀ọ́ ẹ̀mí, ta ló ń ṣe fún wọn?"
Ó deep.
Ayé reality náà, ayé òun fóòtọ́ ló máa ń dùn mí. Mo máa avoid the interview torí pé wọn ò ní gbóòótọ́ yẹn àbọ̀ síbẹ̀síbẹ̀ náà ẹ̀tí Àwọn tó ń gbọ́ gbọ́, wọn appreciate wa.
Àwọn tó ń gbọ́, àwọn tó ń gbọ́ ń gbọ́.
Àwọn náà dey appreciate yín, Ọlọ́wọ́ bá dúpẹ́ fún yín.
Àmín.
Wọ́n appreciate gbogbo ìgbà, ó dẹ̀ máa ń múnú yàn dùn pé yes, tó bá jẹ́ torí ẹ̀yìn yìí náà ni a máa sọ tọ́. So but reality ni pé a máa reform.
Tá a bá reform, a máa lè lo ohun yẹn. Irú èmi ṣe wà yìí, ohun bàbá mi mo mọ̀ ọ́ lò, ohun bàbá bàbá mi mo lè lò, tí mi ò dẹ̀ bá wọn pé bàbá bàbá yẹn gan, mi ò bá wọn láyé. Bọ̀ tí n bá lo ohun yẹn, èèyàn mọ̀ pé ohun ìpìlẹ̀ kan lóhun ọmọ yìí ń lò yìí, irú èmi. So bẹ́ẹ̀ náà ni ọmọ mi náà láti pé tó bá rìn, ìrìn yìí jọ rìn ìyá alágbájá, ó jọ ìyá báyìí. That is reformation nìyẹn. Wọ́n kàn reform ẹ̀ ni nùsí àkófímọ́ látara wọ́n tún un, kò ní mọ̀ pé òun náà lẹ́ni yẹn. Iṣẹ́ tó ń ṣe gbọ́dọ̀ máa complete one. Ẹlẹ́ẹ̀kejì, òun ni transformation. Transformation, excuse me, òun ni kí èèyàn wá lékú tí mo sọ lẹ́ẹ̀kan, àbí wá lólógbò. Èèyàn ní o.
Èmi àwa ẹ máa wá màálù wàhálà ńlá ni.
Èèyàn kò sí téèyàn lè sọ fún mi lè máa gbà pé èèyàn kan ní jàkí, torí bí èèyàn ní jàkí ṣe máa ń ṣe òwò tún ṣe bí ológbò, ó máa ń ṣe bí èèyàn gangan, bí èèyàn tó máa wò pé gbogbo ẹ̀bọ̀dà, gbogbo àwọn ọmọ mi máa gbé kiri, gbogbo ìyàwó ẹ̀bọ̀dà mọ̀ pé jàkí ò ṣe animal. Ìṣesí yẹn ti ju èèyàn jù. Gbogbo ìgbádùn tòun náà dẹ̀ rí ìgbádùn èèyàn ni, débi pé àwọn tó wà lẹ́yìn ẹ̀gbọ́n ìgbádùn tó wọn ò gbádùn tó mọ́ tẹ̀pá sí ilé foundation fún wọn. But mo kàn stop ẹ̀ ni pé ẹ wo gbogbo ìjẹkújẹ tí gbogbo wọn jẹ, ẹ má jẹ, ẹ jẹ́ káwọn náà máa jẹ bá kó máa jẹ sẹ́fún jáde, torí wọn ṣe jàkí tó wá gba
ìgbádùn yẹn.
Lẹ́yìn tí mo wá change tó wá pé, ah, why tí mo ṣe change kìíní yìí, ó kó affect me now. Mo pé, ah, àwọn kan náà lè tó ẹni tó lè tó ti dètò ẹ̀ tán. Ṣe tí ń rí? That is transformation. Gẹ́gẹ́ bí ẹ̀kọ́ ni mò ń ṣàlàyé, mi ò lẹ́sìn mi o, ẹ jọ̀ọ́ o, torí mi máa lákàá mi ṣì nǹkan gbọ́. Ẹ̀sìn tèmi ó yàtọ̀ sí gbogbo ohun tí mò ń sọ yìí o.
Àwọn náà ń gbọ́ bẹ́ẹ̀ yẹn. Ẹ̀kọ́.
Ẹ̀kọ́, torí pé ẹ̀kọ́ wà general. Ṣùgbọ́n at the end, wà padà ní pé gbogbo ẹ̀ náà ọ̀dọ̀ Ọlọ́run náà ló padà ní sọ́ọ̀tì. Ìwọ gbọ́dọ̀ lẹ́kọ̀ọ́. Nítorí wọ́n dùn mí pé tó bá gbé ìbò ló ń sọ nísìnyí, gbogbo àwọn máa gbọ́ pé, ah, àwọn ìbò yìí ní ìmọ̀. Tó bá jáwa là ń sọ, ó ti dẹbọ. Kí ni mo ṣe fún yín?
Kò yé mi o.
Kí ni mo ṣe náà? Ṣé òyìnbó dáa jù mí lọ ni? Ṣáwọn kì í yàgbẹ́ wọn tọ̀ ni?
Àbí nà.
Àwọn òyìnbó gan ní wa nípa useless. Bí wọ́n ń treat àwọn èèyàn wa gan, Ọlọ́run ló máa bí wọn.
Àwa náà la fà.
Àwa náà la fà á náà. Táwa náà bá pàtàkì ní tá a bá ní lọ́wọ́ ara wa ni ó máa wù. So that is deportation, reformation and transformation. Ní tẹ̀sí wàá síwèé náà ní tí ìlú gan. Ẹ̀hẹ̀n, mo ti ní transformation of soul. Òun rè, ó wà ní page 233. Ẹ̀sìn nínú ìwé How to Become Extraordinary.
Transmigration of soul.
Ẹ̀sìn rí under 230, page 233 ló wà, How to Become Extraordinary in the Ordinary, Prof. Ńlá, Transmigration of Soul. So mo fi sọ pé transmigration of soul is a deeply spiritual concept that touches on the clinical nature of life, death and rebirth. So bá a ṣe ń lọ, so ó máa sọ nípa soul journey beyond the confines of a single lifetime, moving through various realms of existence as it seeks evolution, growth, and ultimately union with the spirit. The migration is not merely a physical transition, but a profound spiritual passage where the essence of a soul is carried through different forms and experiences, each one a step toward a greater realization of its true nature. So bí ìrìn àjò bá ṣe ń lọ, bó ṣe ń lọ, bó ṣe ń lọ, bó ṣe ń lọ tẹ̀léra wọn. Ẹ̀hẹ́n. Mo wá sọ pé àwọn ìran márùn-ún ní transmigration jókòó lé lórí, ṣùgbọ́n mẹ́ta ni mo sọ nínú ẹ̀ náà. So mi ti ṣàlàyé délẹ̀ náà ni máa padà débẹ̀. Alákọ̀ọ́kọ́ ni transformation, kó transform sí nǹkan mi, sí animal.
tí nǹkan mi.
Reformation, òun ni kó reform, ó kàn máa yàtọ̀ díẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta, òun ni deform, deformation.
Deformation.
Bóyá kó túká.
Ẹ̀mí yẹn ó pinnu bóyá kò ń túká.
Òun túká ni ó deform. So èyí tó tẹ̀lé.
Tó bá túká, kò dín nǹkan kan nìyẹn.
Ah, ó di nǹkan, ó sì wà ní spirit realm. Èyí tó tẹ̀lé, òun ni deportation. Òun ni pé kí wọ́n kàn deport ẹ̀mí ẹ̀ lásán, wọ́n kàn sáré gbé kúrò láti inú realm yìí, wọ́n lọ jù sínú realm míì.
Láti inú ayé wa yìí.
Ẹ ò, deportation míì nìyẹn.
Sínú ayé mi.
Deportation ti transmigration yàtọ̀ sí deportation of soul tí mo ṣàlàyé pé ẹ̀mí fẹ́ jábọ́ látòkè o. Tẹ́gbà fẹ́ jábọ́, wọ́n máa deport soul, wọ́n sáré gbé kúrò ní emergency. Wọ́n deport ẹ̀ nìyẹn. Wọ́n á gbé wọnú àgbáyé míì ni o. So ẹ̀hẹ́n.
Ó lè má jẹ́nu ayé tá a wà yìí mọ́.
Ó lè má jẹ́ inú ayé ìjọba gbé wọ̀, yóò kọ́ ni pé òun dájòjì níbì kan ni. A spirit, bẹ́ẹ̀ ni. Irú wọn máa ké, irú wọn máa tó wọn gbé àwọn lálàrí bàbá àwọn tí bàbá wọn sunkún, wọ́n deport soul ẹ̀ ni. Òkúta bá ti gbọ́n lálàrí bó ń sunkún, ìyà ń jẹ, ó request pé kó ṣe sàrà fóun, ebi ń pa òun, ìyà ń jẹ òun, àwọn soul tí wọ́n deport ni. Ẹ̀wí wọ́n já, wọ́n lọ já láti inú ìlú kan, wọ́n lọ já sínú ìlú onílùú.
Ṣùgbọ́n àwọn èèyàn tí bóyá wọ́n wọ coma tàbí tí wọ́n bá ṣe, tá a bá bi wọ́n léèrè pé kí lẹ rí, wọ́n láwọn ò rí nǹkan kan.
Ẹlòmíì ò rí kankan, ẹlòmíì rí, ẹlòmíì máa ń kàn rí funfun. Èmi ṣe léèyàn rí tó ṣe CS, kódà bí ìbá ṣe pé àsọ ni mi ìbá ní pé ẹkún tán wá kó wá ṣe ìfara rẹ̀. Nígbà tó ṣe CS tó dé, ó ní, "Ah ah, Ọlọ́run ṣe òun ti dé padà." Ó lóun ṣàkàrà àwọn nǹkan tó dúró wà ní white.
White.
Gbogbo ṣáà ń bóun ṣeré.
Àwọn èèyàn máa ń sọ bẹ́ẹ̀.
As get.
Wọ́n lè ń pariwo mímọ́ mímọ́ mímọ́.
Nígbà yẹn jẹ́ ní oní belief tẹ́lẹ̀.
Wọ́n lè ń kọrin, wọ́n lè ń kàn ṣáà ń kọrin ní ṣáá.
Àwọn tó ní ṣe pẹ̀lú soul ẹ̀ ló máa bá pàdé, nípa àwọn tó ní ṣe pẹ̀lú ẹ̀ náà ló máa rí lọ́hùn. So irú yẹn òun yẹn. Number five wà ní final destination. Mẹ́ta gan mo rántí bẹ̀rẹ̀ àtẹ̀sí kọ́kọ́ sọ̀rọ̀ lórí ẹ̀, but Ọlọ́run ní kí n ṣíwèé kálẹ̀ ní mọ́ra.
Àwọn tí wọ́n wọ coma tán rí nǹkan kan rárá, tán wá dé, tán ṣẹ̀ wá mọ nǹkan yẹn, níbo soul wọn lọ?
Soul travel lásán ni. Soul travel lásán ni. Ìyẹn là ń pè ní OBE, obe, out of body experience.
Kò ní gbígbó kàn sùn.
Ó ń ṣẹlẹ̀ lójú ayé gan láì ṣe pé èèyàn wọ coma. Èèyàn máa ń gbójú oorun gan débẹ̀. Ah, téèyàn máa lá àlá débi pé èèyàn máa rí àlá yẹn kó kọjá normal àlá, táyẹ̀ máa jáde pé, "Yéé, ẹjọ́, ẹ dá mi padà sílé o, eléyìí sí lágbára ju o." Ah,
Àwọn àlá kan máa ń wà tó máa lágbára.
Tí ẹ̀rù máa bà yàn débi tó máa jọ ní ayé gangan.
Èèyàn tún máa ń lálàá nínú àlá.
Nínú àlá. So travel ni. So ẹgbẹ́ mi ṣe máa mo ń wo bó ni mo fẹ́ kàn wò bí bóyá wọ́n dàbí ṣàlàyé náà nílẹ̀.
Ìyẹn máa jẹ́ kí n béèrè ìbéèrè kan, mo lè béèrè tẹ́ bá parí eléyìí.
Ok, ẹ̀hẹ́n.
Téèyàn á máa
Àwọn ẹ̀mí fún ara ẹ̀ ẹ̀ tó béèrè ìbéèrè yẹn, má gbàgbé ẹjọ́.
Mi ò lè gbàgbé.
So kí n fẹ́ fàyọ ni pé the soul níbí báyìí, níbí báyìí mo ṣàlàyé soul, pé soul after death, bá ọ̀nà mélòó la pín sí? So àpẹsọ́nà mẹ́ta: undivided soul, uncontrollable soul àti controllable soul fún ara ẹ̀. So torí pé divided soul, controllable soul yẹn òun la mean by divided soul. So divided soul yẹn wá pín sí positive and negative. Ẹlẹ́ẹ̀kejì wá ní undivided soul, ẹlẹ́ẹ̀kẹta ní uncontrollable soul. So ìyẹn, ẹ jẹ́ kó lórí ẹ̀kẹ́lẹ́ béèrè béèrè káyọ̀ bàbá tiwa lọ. Ń gbọ́ yín sà.
Àwọn olóye ní ètò yìí máa yé. Ẹni tí ò bá yé, kó lọ ra ìwé How to Become Extraordinary in the Ordinary. Ẹ kàn sí nọ́mbà tí wọ́n fi ìta tó bá yá. Kí ló ṣẹlẹ̀ sí ẹ̀mí èèyàn tàbí kí ló lè fà á nígbà téèyàn bá ń lá àlá kan bọ̀ lóru, téèyàn jí láàárọ̀, tó jẹun, tó wọṣọ, tó wẹ̀, tó bá àníyàn ayé lọ, tó tásìkò kan, tó tún sùn lọ́sàn-án gan, tó tún wá jẹ́ pé ibi tó lálàá dé lóru ló ti tẹ̀síwájú?
Tó kàn sí, yes, irú ẹni bẹ́ẹ̀ wá highly spiritual. Ṣẹ́ni tó wá ń dùn mí ni pé ṣẹ́ni lòmíì ti ju ó ti ju gbogbo agbára ayé lọ o, ṣùgbọ́n yóò máa treat ara ẹ̀ as ẹni tí ò jẹ́ kankan, yóò máa jẹ́ ìyà torí kò discover ara ẹ̀. Gbogbo ẹni tí ò bá ti discover ara ẹ̀ yóò máa ṣerú ẹni tí ò tó ni, yóò máa ṣerú làákàyè kan tí ò gbọ́ tó. Ṣùgbọ́n tó bá discover ara ẹ̀, so ó máa mọ̀ pé yes, irú nǹkan báyìí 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 ẹ̀ ní mójútó lé. Òótọ́ ọbẹ̀ ni wípé ẹni tó ń lálàá tẹ̀síwájú, irú ẹni bí òun ṣe yàn lásán, orí ìrìn àjò ló wà. Kí irú ẹni bẹ́ẹ̀ kan nǹkan tó ní irú ẹni bẹ́ẹ̀ ní tí mo kàn lè ṣe bonus fún ní káàkiri délé ni pé irú ẹni tó bá ti ní irú ẹ̀, tó bá ti mọ̀ pé tó bá lálàá, òun continue nínú àlá òun, torí irú èmi kò ṣẹlẹ̀ sí mi rí láyé.
Ó ṣẹlẹ̀ sáwárí.
Àwọn èèyàn máa ń sọ pé ó ṣẹlẹ̀ sáwọn alágbára lẹ́yìn.
Ó ṣẹlẹ̀ sí mi
Ó jẹ́ káwa náà lágbára. Ilé ìtọ́ra mi jẹ́ Tí ìbá ti ṣe mí kò ṣe mí ni màá sọ fún pé kò ṣe mí.
Ọlọ́run lálágbára o. Mo wá gbé àlá ń káàkiri, gbà míì tó bá gbà míì tó bá yọ mí bọ̀, èmi ń tú, ṣùgbọ́n mi ò wá dára mi lójú.
Wọn ò ní rí tú tẹ́ máa ṣe Àwọn ò ní rí tú.
Mo torí mo kéré, ọmọdé ni mí, mo wá máa wò pé ṣé n tí mò ń tú sí yẹn náà ló sì jẹ́ ṣá.
Lórí bẹ́ẹ̀. Nítorí ẹ̀kẹ́ máa ṣe rèé, everybody tẹ́ bá ti ń lálàá, ẹ lọ ní note àlà.
Kéèyàn kọ́lẹ̀.
Olórúkọ tá a máa ń pè bọ̀ àsìnú kíláàsì.
Ó sì dá lóòótọ́ o.
So gbogbo ìran àlá tẹ́ bá ti ní, tẹ́ bá ti pé ẹ rántí ẹ̀ fully, ẹ kọ kalẹ̀. Èyí tẹ́ ẹ bá ní interpretation ẹ̀ lénìí, interpretation ń bọ̀ wájú fún yín nígbà tí ò ní jẹ́ kí wọ́n gbé yín lọ. Tẹ́ bá ti kọ́ kalẹ̀ yẹn, kíkọ́ kalẹ̀ yẹn lásán, ó kọ́kọ́ jẹ́ pé kẹ́ ẹ tún máa rán spirit yín létí pé mo kọ nǹkan báyìí, ó ṣẹlẹ̀ báyìí, ó ṣẹlẹ̀ báyìí.
Torí èèyàn máa ń gbàgbé.
Tẹ́ bá lè kọ́ kalẹ̀, ẹ record ẹ̀ sínú voice note.
Tó bá jẹ́ ètò le ní ńkọ́?
Ẹ keep ẹ̀ fúnra yín. Èyí tẹ́ bá fẹ́ kó ṣẹlẹ̀, ẹ sọ pé ilé báyìí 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 mi ò dẹ̀ fẹ́ kó ṣẹlẹ̀ o. So that is your soul book. Ìwé ẹ̀mí nìyẹn láti máa fi mọ ìrìn àjò yín.
Ẹ̀kọ́ tuntun.
So tẹ́ bá ti tọ́kàn bá sọ pé lọ kàwé yẹn, ẹ lọ ka gbogbo ìwé yẹn, ẹ rí tó máa interpret fún yín. Ẹ̀kọ́ nìyẹn.
Pẹ̀lú date ìjọ téèyàn là, aago téèyàn là.
Ọjọ́ yẹn pé kódà yẹn kọ́ Bẹ́ẹ̀ ni, tá a bá ti gbọ́ yago nìkan, àmọ́ tó àlà yẹn.
Mo lára báyìí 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 ní yàgò báyìí, nǹkan báyìí àlàyé sọ 100%. Òdi mímọ̀ làwọn máa fi tẹ̀lé. So bó ṣe jẹ́ nìyẹn sá. So àwọn tó bá wọ coma, bóyá pípé nìyẹn. Àmọ́ ti dáhùn.
Ẹ ti ń dáhùn náà.
Bẹ́ẹ̀ni, mo ti dáhùn
Wọn láwọn kan ò ní mọ nǹkan kan mọ́.
Wọn ò ní mọ̀.
Àwọn kan á sì sọ pé àwọn
Àwọn kan á mọ̀, wọ́n á mọ̀, wọ́n máa rí pé nǹkan báyìí ṣẹlẹ̀ báyìí, nǹkan báyìí àti wọ́n á rí. Ọ̀rọ̀ wa lé ní ọ̀rọ̀ fàájì.
Bẹ́ẹ̀ ni, ní fàájì ni. Ó béèrè béèrè kan lẹ́ẹ̀kan, kí ló béèrè náà?
Ẹ bèrè ẹ̀ náà.
Tí ó ti wáyé rí, báwo ló ṣe máa mọ ìṣe tó ti ṣe?
Pé báwo làwọn.
Pé àwọn tó ti wáyé báwọn náà máa mọ̀ ẹ̀ṣẹ̀ tó ti ṣẹ̀. Bóyá ká gba àwọn tó ká ló àgbà láyé kí ká lè béèrè béèrè.
Ta tó rẹ tó tún ní béèrè?
Wọ́n ti béèrè béèrè kan lẹ́ẹ̀kan nípa oògùn àti agbára. Àwọn kan tó bẹ̀rẹ̀ ká tó máa sọ̀rọ̀ wa lọ. Wọ́n ti béèrè pé oògùn àtagbára.
Àtagbára, a ṣe ń bọ̀ nbẹ̀. Mi ò gbàgbé.
So tó máa bẹ̀ ni pé ẹni tó bá ti wáyé rí, tó bá fẹ́ mọ̀, kẹ́yìn kan tẹ Kéwúnlá blogspot, ṣé blogspot kọ́ ni àbí gbogbo pèsè sí náà 2021, 2022 mo ti fi síbẹ̀. So but èyí tó dáa jù, advice tó best ni pé kẹ́yìn wọ class wa. Kẹ́yìn bá wọ online class, láti inú class ó máa kọ́ ẹ̀kọ́ nípa báwo lòun ṣe lè wọnú ẹ̀mí òun, báwo lẹ̀mí yẹn ṣe lè jáde láti máa lọ ṣèwádìí àwọn lost treasures òun, àwọn ohun tó níwùyẹ lórí inú ìgbésí ayé òun tó ti sọnù, báwo ló ṣe fẹ́ rí àwọn nǹkan yẹn wá padà. Ẹnìyàn á nímọ̀, ìmọ̀ ní kò ṣe pé bóyá ẹni kò kọ́ anything.
Kì í sọ̀rọ̀ oògùn.
Ọ̀rọ̀ oògùn àbẹ́nìtì àwọn ìṣẹ̀fẹ́ lò kankan kọ́, mímọ̀ ni.
Kì í ṣẹbọ.
Gbogbo agbára tó nídìí ilé ayé ẹ pátá, Ọlọ́run ti fi sí ẹ lára. Ọlọ́run ò jẹ̀bi anybody o, àìnímọ̀ lásán ló dà wá láàmú o. So tó bá ní ìmọ̀ láti lọ wò pé kéé àṣẹ bọ́tì báyìí wà nínú ara tó yẹ kí n tẹ̀, tó bá ti tẹ̀, tó yẹ kó ṣẹlẹ̀ àṣẹlẹ̀. So tẹ́ bá ti wá wọnú mímọ̀ yẹn, àwa ń pè kí ni ẹ ní retrocognition. Ẹ tẹ̀ sórí Google yín gan, máa rí retrocognition. R E T R O C O G N I
Retrocognition. TION.
T I O N, cognition. Ṣe ń darí retrocognition. Tẹ́ bá tẹ retrocognition sórí Google yìí, ẹ máa rí ohun tó máa gbé wá. Ìyẹn túmọ̀ sí pé ìpadà wọnú ẹ̀mí ẹni lọ, tó máa bẹ̀rẹ̀ sí dá ìpadà wọnú record life ẹ, gbogbo ní soul yẹn ti ń bọ̀, kí ni soul yẹn ti ṣe rí, gbogbo tó ti rí rí. Bóyá tó fẹ́ ṣerú ẹ̀ ti gbọ́dọ̀ kọ́kọ́ kọjá lára àwọn practical ẹ̀, àwọn understanding ẹ̀kọ́, sódà ayé ò ní já, torí kò sí nǹkan jára ń bẹ̀. Ẹlòmíì tiẹ̀ strong débi pé ó rí bí bàbá bóun ṣe wọnú àtọ̀, bóun ṣe wọnú ìyá òun, bátọ̀ yẹn ṣe jáde wọnú ìyá òun, àtọ̀ ló máa rí, kò ní rí bàbá, kò lójú ìyá òun, bó ó máa rí rẹ̀ àsàtọ̀ pé ah, èmi rèé. Ó máa rí rẹ̀ bóun ṣe ń bọ̀ láti di bàbá òun, ó rí bóun ṣe wọ̀ di bàbá òun, ó rí kán tó bí bàbá òun, ìbò òun náà ti ń bọ̀ kó tó débẹ̀. So journey yẹn máa lọ bẹ́ẹ̀ tí ọmọ máa dàbí àlàtẹ̀ sọ yẹn, ó máa continue lójoojúmọ́ tó bá ti ń ṣe retrocognition. But ìdí meditation ló máa ṣe, kò ní sùn ojú oorun kọ́, ojú ayé ni o. Ó máa jókòó báyìí, máa kàn díjú, ó máa ṣe, á dẹ̀ máa rí ìní, á dẹ̀ máa lọ, á dẹ̀ máa lọ. Alánà mo ṣe báyìí, níjẹta mo ṣe báyìí, last week, last year, 10 years ago, 20 years ago, 50 years ago, 25 years ago, ibi báyìí mo wà, 40 years ago, ibi báyìí mo wà, 100 years ago, ibi báyìí mo wà, èmi àtàwọn báyìí làjọ ṣe báyìí, nǹkan báyìí báyìí làtọ̀ pọ̀ gbà yẹn, àwa nìyí, àwa làgbà báyìí, gbogbo ẹ̀ ló máa rí. Á dẹ̀ máa continue. Tó bá ti ń jí, ó lè máa record ẹ̀ fúnra rẹ̀ kalẹ̀. Tó bá ti ń parí jàre, torí pé ojú ayé ni, kò ṣojú oorun.
Lórí ìjókòó.
Lórí ìjókòó lójú ayé bẹ́ẹ̀. Ẹ̀kọ́ ni. So gbogbo àwọn eléyìí ló máa rí, ló máa fi mọ̀ pé Ọlọ́run tóbi. Tẹ́nìkan bá lè ṣẹ̀dá irú nǹkan tó tóbi tó báyìí, wọ́n láyé máa tún sọ pé ẹni bẹ́ẹ̀, kí ló tún kù tó yẹ kẹ́ni yẹn ṣe? Ọba yẹn tóbi tó, kódà tó bá fi parọ́ fún wa tó ká gbàgbọ́. Irọ́ èèyàn gbọ́dọ̀ wádìí irú irọ́ bẹ́ẹ̀ mọ́. Ṣé tó fi parọ́ yọba tó dá mi láti ní irú ability báyẹn? No, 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 ọba yẹn tóbi. So mo máa sọ pé tó bá rí èèyàn tí ò bá bẹ̀rù Ọlọ́run wà láì kò lágbára ni, tàbí kò ní ìmọ̀ agbára. Kò possible kò kálágbára kí wọ́n kò má bẹ̀rù Ọlọ́run, kò lágbára. Kò possible kò ní. Àwọn alágbára ló bẹ̀rù Ọlọ́run jù. Gbogbo àwọn afáà tó ń tọ́ wa, gbogbo àwọn ọ̀gá wa, bàbá yẹn àgbà tó kọ́ àwa, gbogbo àwọn ọ̀gá tó kọ́ àwa pátá, ìbẹ̀rù Ọlọ́run tá a rí lára wọn ló fún wa lẹ́kọ̀ọ́. Àwọn náà fi mọ̀ pé yes, ṣùgbọ́n pé wọ́n gbé ìbẹ̀rù Ọlọ́run síwájú gbogbo nǹkan, wọ́n lè máa kó yé wa ní gbogbo àgbà pé ẹ̀kọ́ náà ń wà wájú ẹ̀, gbọ́dọ̀ síwájú báyìí, torí pé mímọ̀ lè sọyàn nù tó yẹ wà gbọ́dọ̀ síwájú o. Torí pé wà á ti bìlíìfù ní mímọ̀ yẹn ni pé nǹkan lọ́wọ́ ń ṣe jàre, wọn tèmi náà ni wọ́n ṣe ń bẹ̀. No, tọ́lọ́wọ́ bá dáhùn tó ń ṣe yẹn kọ́, tí ò bá dáwọn tó ń ṣe kan kọ́. So ó ṣe rí nìyẹn.
Ìbéèrè bíi mẹ́ta ní sáré ń gbénú mi, mò ń wò tí wọ́n fi wájú. Àwọn kan sọ pé àwọn àsìkò kan wà tí èèyàn Bí ọkùnrin kan bá bí ọmọ sí àwọn àsìkò yẹn, tí a bá wá wò ó pẹ̀lú ìmọ̀ numerology àti astrology, wípé ó máa ń dáa kí bàbá ọmọ kó deny ọmọ lásìkò òun tàbí kó sá fún ọmọ lásìkò òun láàrin àsìkò kan sáwọn àsìkò kan kó tó lè di pé yóò gbàrú ọmọ bẹ́ẹ̀ padà tàbí wá farahàn ní gbangba pé òun lòún lọ́mọ, wípé nígbà tí ìmọ̀ ò bá débẹ̀ fún yàn, òun ló máa ń fà á tí ọkùnrin míì ó bímọ, ọmọ ò ní ju ọmọ oṣù mélòó kan lọ tàbí ọmọ ọdún mélòó kan tí ò tíì dàgbà, bóyá ọmọ ọdún 2, ọmọ ọdún 3, wọ́n á ní bàbá ti kú. Ṣé àwọn ìmọ̀ kan wà tó rọ̀ mọ́? Ṣó máa ń wáyé bẹ́ẹ̀?
Aspect wà tán máa ń sọ pé aspect yẹn sọ pé tóbìnrin bá ní, téèyàn bá bóbìnrin yẹn sùn, ẹ̀mí yóò ní gùn. Aspect wà tó sọ pé kírú obìnrin yìí tó lè lọ́kọ, iye ọkùnrin báyìí ló máa kú lórí ẹ̀. Àwọn gbogbo ẹ̀ eré ọmọdé ṣe. Gbogbo orí eré ọmọdé ni. Irú ẹ̀ sì dáa fún, excuse me, àwọn tó bá irú ẹ̀ dáa fún àwọn tó bá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ayé, ṣùgbọ́n tó bá ti báyé débi tó lámì, gbogbo èèyàn eré ọmọdé ni. Ẹni yóò tí ì tó èèyàn ni. Á jẹ́ pé òun kò ń ṣe èèyàn tó worth àti gbáyé tó dáa fún àwọn worth àti gbáyé. Ẹni tí ò bá ti tó ohun tó yẹ kó ṣe é ṣe láyé, tó yẹ kó ṣe láyé, tí ò bá ti tó ṣe, kò worth àti gbáyé. Ẹni tí ò worth àti bímọ, kó má ṣe bòbí rárá. Kí ló bímọ fún? Láti mọ̀ fún òun ní bí ẹ problem nínú problem challenge ọmọ nìyẹn. Ẹ ó bímọ, àsìkò kan wàá dá, ó wá sákò fún bùkátà ẹni yóò tó bùkátà ṣe fún àrẹ tẹ́lẹ̀ náà. So àmọ́ ó wà ní àwọn aspect kan, oríṣiríṣi kan ló máa ń wà níbẹ̀, ṣùgbọ́n reality ni pé eré ọmọdé ṣì ní gbogbo yẹn. Ìyẹn ò tí ì sọ pé kéèyàn kú àbí téèyàn bá ṣe tán àti kú fúnra rẹ̀. Tí mo ṣe lè sọ láàrin ẹ̀ náà nìyẹn.
Ẹ fẹ́ tú.
Ẹ ìtumọ̀ ẹ, àṣírí tó wà níbẹ̀ ni pé èèyàn gbọ́dọ̀ jọ́kùnrin ni. Ẹ imagine kí a máa tẹ̀lé irú ẹ̀. Bàbá mélòó, ọmọ mélòó ni ó fẹ́ máa gbọ́ ọ̀dọ̀ bàbá mọ́? Ọmọ máa rìn kiri títì ni. Kí ló wá bí wọn ní ìsìnkú pé ẹ̀ torí ọmọ yẹn kọ aspect kan wá lọ́wọ́ mi dànù. Ọmọ bá ọmọ á fọmọ mi lẹ̀ rárá o. So bàbá yẹn náà responsible fún ara rẹ̀ tẹ́lẹ̀ ni. Tó bá responsible, yóò wá solution ni. À ń bèlè ká tó bímọ láti mọ irú ọmọ wo la fẹ́ bí. Èèyàn gbọ́dọ̀ lọ wá ìmọ̀ débi pé ọmọ tó ń bọ̀ yìí, ta ni tọmọ tí ó pa mí ni? Torí bó wà náà ẹ̀kọ́ pé ọmọ mi àdé kó sì gbẹ̀mí bàbá ẹ̀, ọmọ mi àdé kó gbẹ̀mí ìyá ẹ̀. Ọmọ tó fẹ́ wà nù àwọn ìwé ẹ̀sìn náà pé ọmọ tó yá pé ó ń bọ̀ fẹ́ wá gbẹ̀mí ìyá ẹ̀ ní gbẹ̀mí bàbá ẹ̀ ni. Ìbí tó lóun fanú ìyá òun ya sọ̀rọ̀ àti inú oyún. So oríṣiríṣi ló wà bẹ́ẹ̀, ṣùgbọ́n reality ni pé èèyàn gbọ́dọ̀ ju challenge ẹ̀ lọ. Gbogbo ọmọ èèyàn tí ò bá ti ju àdánwò ẹ̀ lọ, ó ṣe ṣe wàhálà tó ṣe é ṣe bóyá sí pé nǹkan ló máa jẹ́, bóyá wọ́n máa bàjẹ́ lẹ́yìn ìgbà tó ń bá lọ tán. So ṣùgbọ́n gẹ́gẹ́ bí ẹ̀tọ́, èyí tó dọ́gba jù òun ni kéèyàn ju challenge ẹ̀ lọ. Ọmọ tẹ́ fẹ́ bí, ẹ ti prepare, ẹ ti máa mọ òun náà ni mo sọ fún compatibility lẹ́ẹ̀kan. Ṣé ibi tá a ti mọ̀ pé wọ́n á bí wọn kan, ọmọ yẹn á jẹ́ ọmọ àdánwò tí wọ́n ti ní rí bẹ́ẹ̀?
Wọ́n á ti rí.
Ah, tẹ́ bá fẹ́ra yín, irú ọmọ báyìí, mo sì sọ bẹ́ẹ̀. So irú ìdáhùn yẹn nìyẹn. So compatibility important. Òun ní bíbá yẹn compatibility the stars. So ìwé eléyìí, òun ló máa wọ compatibility jáde pé ẹ̀yin méjì yìí, ẹ fẹ́ra yín, ẹ̀yin yìí, ẹ má fẹ́ra yín. Àwọn houses rè tó máa sọ̀rọ̀ nípa báwo ló fẹ́ rówó, irú iṣẹ́ wo ló máa ṣe, báwo ló máa mọ̀rọ̀ sọ sí, tó máa lè ní problem ọ̀rọ̀ sísọ, kò ní lè sọ̀rọ̀, irú skill wo ló ní, àwọn wo ni family ẹ̀, family àjọdánwò fún wọn lè jádánwò fún, root ẹ̀, ológun ìdílé kò ní ní, creativity wo ló máa ní, romance aspect, children aspect, health aspect, work aspect, ìpè iṣẹ́ ló máa ṣe, báwo ló máa serve, partnership and marriage. Òun lélẹ̀ seventh house ló máa sọ̀rọ̀ partnership and marriage. So ìyẹn transformation yẹn ó ṣe lè yí padà. Ẹlòmíì wà gbọ́dọ̀ gidi, bọ́ bá ibi bí ẹrú náà ló ṣe kú, kò ní sí ìyípadà kan náà ayé ẹ̀.
Bẹ́ẹ̀ ni o, a máa wáyé o.
So share resources ẹ̀, philosophy ẹ̀, travel ẹ̀, higher learning ẹ̀, career, public life, reputation.
A máa rí.
Ẹlòmíì ó ní owó ṣùgbọ́n kò ní iyì, Ọlọ́run ò kọ yìí mọ́. Yóò wá ná gbogbo owó ilé ayé ẹ̀ sórí iyì, kò ní ní.
Kò ní ní.
Ẹlòmíì iyì la fún wa fún lọ́lá. Tó bá ní bá wọn, ah ah, ìrìn ẹ̀ sì ń dá wa lọ́rùn, àfẹ́ràn ẹ̀, òun ẹgbẹ́ sípò ńlá wa ni àkọ́kọ́ mọ́. Ẹlòmíì ò gbọ́n torí báyé fẹ́ràn ẹ̀, yóò wá lọ́wọ́ lè gbá kó tí ìbò kó wọlé, kó lè wọlé. Ọ̀tọ̀ ní iyì tọ́lọ́run fún ẹ yẹn, ọ̀tọ̀ làpò tí ìbò.
Ìlú ń pè ọ́.
Ah, ìlú ò pé o, Má tọrẹ o. Ìlú á pè ẹ́ tó o bá korí kí ló pè ẹ́. Ọ̀tọ̀ torí ọ̀tọ̀ọ̀tọ̀ ni o. Gbogbo àwọn tí mo kà yìí, orí tó ń pè lórí rèé o. Friendship, ẹlòmíì lórí ẹ̀. Group, aspiration, ẹlòmíì subconscious mind lóní, ẹlòmíì secret, ẹlòmíì spirituality. So spiritual house òun ni 12th house. So gbogbo àwọn obìnrin ẹ̀ lélẹ́yìí, angular house, cadent house ẹ̀, succedent house ẹ̀, gbogbo ẹ̀, gbogbo àwọn everything ló wà ń bẹ̀ tí ẹ̀ máa lè mọ̀ fúnra rẹ̀ pé okay, eléyìí mo ní.
Ìbéèrè tí mo béèrè ń, everything is number. Ẹni ó jẹ́ ń béèrè ẹ̀ pé bóyá nọ́mbà, àwọn nọ́mbà kan wà tí ó so mọ́, ṣùgbọ́n ẹ ti fún wa lésì lórí ìyẹn. Àwùlẹ̀ wọnú nọ́mbà yẹn dẹ́ndẹ́n, bó tiẹ̀ pé nọ́mbà náà la fi bẹ̀rẹ̀.
Ní ìdíkà ṣe wàhálà lórí nọ́mbà.
Bó tiẹ̀ pé nọ́mbà gan náà la tiẹ̀ fi bẹ̀rẹ̀ pẹ̀lú 1960.
Bẹ́ẹ̀ ni, ti Nàìjíríà. Ẹ ṣe gbogbo èyí tí mò ń wò yìí náà ní app wa ti jáde. Ajur app ti jáde. Bí ó ṣì wà lórí testing báyìí. Testing tí mo mean ni pé àwọn features tó yẹ kó wà ń bẹ̀, a ṣe ṣiṣẹ́ lórí gbogbo ẹ̀ lọ́wọ́ ni. Ọ̀pọ̀ tí bàbá fi di birthday mi ní next year, pẹ̀lú àṣẹ Ọlọ́run, ó ti máa wà, àti máa update ẹ̀ the level tí ó máa ṣe lè make sense débi tí mo fẹ́. Kò sí débi tí mo fẹ́ ta táyé sì lè mọ̀ pé a ti ṣiṣẹ́. Àwa la mọ̀ wípé
Ṣáà tí lè máa lò báyìí?
Àyẹ̀ sì lè lóye àwọn bọ́ sórí Google Play Store.
Kí ni?
Kò sí sí lórí Apple o.
Lórí Google Play Store.
Ló ṣì wà.
Tá a bá ti lọ sí Google Play Store.
AJDUR. Ẹ bá ti tẹ̀ bí green báyìí ní bí white ní background ẹ̀. Logo yẹn, background white yẹn báyìí. But Ó yẹ kí n lè fi hàn yín náà.
Àwọn ayé ti ń tẹ̀.
So So ẹ ṣáà máa bèrè bóyá kí n máa sọ̀rọ̀ lọ lórí ẹ̀.
Ẹ ṣe ká wò ó.
So app yẹn, àwọn kan tó sì wà lórí tiẹ̀ ni pé
Lórí
òun rèé. So
Know yourself.
so Logo yìí gangan ló máa gbé wá tó máa ti wá tẹ know yourself, òun rèé.
Ìràwọ̀ ló ń dà kó jẹ́ bí background ẹ̀, àbí?
Ẹ̀yà mímọ́ra ẹni tiẹ̀ ni ó máa show video àti so free self exploration, paid self exploration eléyìí.
Àwọn ọlọ́fẹ̀ẹ́ wà.
Ọlọ́fẹ̀ẹ́ wà.
Àwọn tí yóò sanwó wà, bó bá ṣe fẹ́ gbádùn ẹ̀ sí ni.
Ó máa ka history tó bá gbẹ tí wàá wo nǹkan tí mo fi ṣe example eléyìí, ó máa kà jáde fún yàn, ó máa sọ fún yàn.
Characteristics that would aid your life focus. Your strength lies in your unwavering determination, discipline, and ability to build a solid foundation in all areas of life.
Èèyàn máa wo, yóò lè máa sọ̀rọ̀, yóò máa sọ̀rọ̀ nípa èèyàn fún yàn. Àwọn ètò ibi tá a ṣe ń bọ̀ ni pé a ṣe ń bọ̀ lórí àwọn ètò jásí pé ó máa lè sọ àlá fún yàn.
Bí n bá jí tí mo lálàá kan nísìnyí, màá kàn
Bẹ́ẹ̀ ni. Ó ṣe ń bá bọ̀ débi tẹ máa gbé fóònù báyìí, tẹ kàn máa ṣe báyìí selfie, tẹ máa yára yín.
Ya fọ́tò.
So tó bá ti yà yín, ẹ kàn máa gbé fún app yẹn ni pé kó interpret ojú yín fún yín pé báwo lè ṣe máa rí.
Yóò sì ṣàlàyé ìrìn àjò ọjọ́ yẹn.
Yóò ṣàlàyé fún Bẹ́ẹ̀ ni.
Ẹ kú iṣẹ́ takuntakun, ẹ kú iṣẹ́ akọni.
Àwọn ibi táwọn bá lọ ní ọ̀sẹ̀ wọn táwọn máa fi mọ̀ pé ó kọjá level wọ́n kàn sọ̀rọ̀ nọ́mbà no. Ẹ mọ̀ pé ó máa jẹ́ ó máa add àwọn values kan mọ́ àwọn ìgbésí ayé wa. Ẹlòmíì ti dá sí pé tó bá já ẹlẹ́dẹ̀, ó máa rádánwò ni, ó máa mọ̀.
Àwọn nǹkan yẹn á ti yọ.
Tó bá rí, tó bá ti ṣẹlẹ̀ lákọ̀ọ́kọ́ tí ò gbọ́, èmi fẹ́ kéèyàn kọ́kọ́ má gbọ́ràn náà ló máa ń láìka ayé ni ẹ̀. Má gbọ́ràn lákọ̀ọ́kọ́, má gbọ́ràn lẹ́ẹ̀kejì, má gbọ́ràn lẹ́ẹ̀kẹta, ẹlẹ́ẹ̀kẹrin tó bá wọ̀n ẹ̀ gbọ́ràn, má gbọ́ràn. Orí yẹn àti sẹ́ẹ̀tì máa rẹ̀ pé láìpẹ́ kí ní yìí Ọlọ́run lò fún mi o. Ṣùgbọ́n o, mo máa sọ fún bàbá mi pé ẹni mi mọ̀, má jẹ́ kó gbé ẹ kọjá àkọmọ̀pọ̀ Ọlọ́run jù ú lọ o.
Kọjá.
Rántí ipá ti gbọ́ lọ́run síwájú ẹ̀ wípé eléyìí kan jẹ́ kálóyìnbó ló ṣe ń kọ́, aṣáà máa lò sínú láìfù wa náà ní adoption. Fóònù nísìnyí, bí eré bí eré, ó ti di tó kárí. Káàkiri ẹlòmíì bẹ̀rẹ̀ sí bẹ̀ lọ́run nínú Ọlọ́run o, àjẹrò ra fóònù, ṣàánú mi. Ó ti di prayer point. So meanwhile, wọn kò tó bá gbélé Yorùbá láti fẹ́ ṣe fóònù, tẹ́ bá fi lọ family pé ẹjọ́ tó lọ àti fẹ́ ṣe kéré kan, kí n máa sọ̀rọ̀ mi, kí ẹ lè máa wò mí báyìí nílùú òyìnbó.
Wọ́n á ní ó ti gbẹ ó ti gbẹ̀mí burúkú.
Wọ́n ní, "Ah! Ó ti mọ̀ kú mọ̀, ó ti gbẹ̀mí kẹ́mi, ayé ọmọ yìí ti bàjẹ́, ah, ó ti ṣòfò, ẹnu ìran wọn sábẹ́ balẹ̀ wa yìí jẹ́, ó fẹ́ sọ wájú lórí burúkú nù léyìí, ìwọ ọmọ yìí, irú ọmọ wo ni ẹ́? Gbogbo tó máa sọ nìyí. So ṣùgbọ́n nílẹ̀ yìí, kí wọ́n máa ní plan síkùn ni, gbogbo plan ẹ̀kọ́ ló ń gbé síkùn. Ìmí ìwà tó nídìí káwọn èèyàn fún ẹ láì dí àkún nítorí ìbò fi yàtọ̀ sí wa nìyẹn. So mo ń gbádùn yín sà.
Bẹ́ẹ̀ni. A ti lo extraordinary
spiritual glance.
Spiritual glance yìí, àti sọ̀rọ̀ lórí ẹ̀ tààrà. Ṣùgbọ́n a ti sọ̀rọ̀ lórí Physiognomy.
A sọ̀rọ̀ lórí physiognomy.
Ṣùgbọ́n ẹ lè já ká kọ́kọ́ mú physiognomy yìí.
Ó ní mo sọ̀rọ̀ lórí ẹ̀tọ́ sí facial reading.
Tá a mọ̀ bá pàdé lórí App Play Store yẹn.
Ẹ ká bá lórí app. Bẹ́ẹ̀ ni.
Ṣe rí, nígbà yẹn bá ń ṣàlàyé àwọn kinní lórí àwọn ètò wa, ìmọ̀ dùn gan-an, ìmọ̀ yéèyàn gan-an, bóyá torí pé wá jẹ́ Yorùbá lẹ fi ń sọ.
Ok, ẹ inú wa bẹ̀ ni pé mo ti yé mi bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ fẹ́ ti yé ṣe rí eléyìí. Ó máa ṣàlàyé fún wa nípa ojú. Alákọ̀ọ́ ni pé mo ṣàlàyé nípa kí ni ìtàn mi ìfẹ́ pé lásìkò ọ̀rọ̀ ìwé ni mo kàn ń sọ.
Torí ẹ Ní báwọn kan bí mo wọn bá iwájú orí.
Ẹ̀hẹ́n, mo ṣàlàyé lọ́jọ́ Tí wọ́n bá lọ báyìí, tójú wọn bá rí báyìí, ojú tó bá ní mark, ó ti ní interpretation. Tó bá súnkì, èyí tó bá dán, imú tó bá tẹ̀, imú tó bá fẹ̀, ẹnu tó bá padé, ẹnu tó bá fẹ̀, ẹnu tó bá ní mark lẹ́nu báyìí, ẹgbẹ́ ẹnu mi máa dídé ní mark lọ. So tó máa fà lọ́gán.
tó wà
Ẹ̀hẹ́n. So ẹlòmíì, etí ẹ̀ ló dá dédé lu wá. So gbogbo everything tó bá ti ṣẹlẹ̀ nínú ojú yẹn ló máa sọ. So ní ìbáyìí mo ti ṣàlàyé pé spiritist method of reading faces, ọ̀nà táwọn máa ń lò láti fi wo ojú, how to attune to spiritual energies while reading physiognomy. So báwo ló ṣe fẹ́ fi energy kún? Mo fi sọ̀rọ̀ lẹ́ẹ̀kan pé n tó ń pè ní spiritual power gangan, tó ń pè ní agbára tí mo sọ̀rọ̀ lẹ́ẹ̀kan pé wọ́n béèrè pé àti ìdíbẹ̀ n tó ń jẹ́ agbára gangan, òun ni energy, okun. Ìwé tí mo mú dání, okun ni mo nínú láti fi mú dání. Tó bá yá sí pé okun tí mo ní yẹn, okun yẹn jẹ́ okun ẹ̀mí, ṣáà pé ìwé yẹn mo lè gbé kalẹ̀ báyìí, instead mo lè fọwọ́ gbé, wọ́n á lè bẹ̀rẹ̀ sí fojú gbé.
Bẹ́ẹ̀ni, yóò sì máa ga sókè.
Yóò máa bẹ̀rẹ̀ sí ga sókè. Ìyẹn là ń pè ní levitation. Mo ṣàlàyé sí extraordinary levitation. So levitation náà máa fi gbé, wọ́n lè fi gbé àga tí energy okun ojú ẹni yẹn máa ti send energy sínú ojú yẹn. Tí energy yẹn bá pọ̀ nínú ojú, ó máa fojú gbé àga báyìí. Tẹ́yìn bá rí bẹ́ẹ̀ kí ẹ máa pè é Magician.
Magic.
Inú iná òun, inú tiẹ̀ ń kóná lọ́wọ́. Gbogbo tó ṣe tó fẹ́ ní gbé yẹn, ó ń kóná nu system ẹ̀ lọ́wọ́. Wọ́n yóò máa fẹ́ ẹ̀rín gbé lójú ayé kí wọ́n bá mọ̀ pé ọ̀fun àmọ̀kòkò.
Pé kò rọrùn.
Ah, so ó depend lórí bí èèyàn bá ṣe build energy. So energy táwa ń build yẹn ló máa determine bára fẹ́ rí di face kálukú. So ṣùgbọ́n with normal knowledge, èèyàn kọ́ ní understanding pé tó bá kàwé o, tó bá kàwé àbí pé app yẹn bá ready, app yẹn mo ti máa bá yín simplify ẹ̀ débi pé everybody akọ̀rọ̀ àgbé fún ayé rẹ̀ báyìí, á dẹ̀ máa rí wọ́n. Àti débi version yẹn, àti débi version oraculum, àti débi version, but ó ti wọ student portal. Tí wọ́n bá click lórí ẹ̀, ṣe máa rí student video wò. So tó bá yẹ pé student ló ń tọ̀, tó bá yẹ pé èèyàn fẹ́ bá mi sọ̀rọ̀, ẹ̀hẹ́n, pé ok, prof, mo ní ìdí kan báyìí, bóyá ìwé ni o, bóyá ẹ̀kọ́ ni o, gbogbo àwọn ẹ̀ ti wà, website náà máa link.
Gbogbo àwọn ìwé ìyá lè rà through app yẹn?
No, just Hydro Print. Tí wọ́n bá ṣe Hydro Print, ẹ̀ máa rí gbogbo ìwé rà. Máa rí gbogbo ìwé rà. Gbogbo àwọn ẹ̀ máa ti rí gbogbo ẹ̀ ń bẹ́ẹ̀ tó ti list àti prices kan.
Hard copy àbí soft?
Hard copy báyìí náà, ẹgbẹ́ hard copy gbogbo ẹ̀ ló wà nílẹ̀. So tí wọ́n bá dẹ̀ rà, á kàn sanwó shipment fún wọn ni, wọ́n á lè ship ẹ̀ sí tó ń tọ́ bá wa.
Ìyẹn dà.
Kò sí ìlú tó ń sí ships.
Ìyẹn dà.
So bó ṣe rí nìyẹn.
Ìyẹn dà. Níbi tí kámà àwọn Fúlàní bandit tí wọ́n ń pààyàn pé ṣé ká gbà pé àwọn ó padà wà ní màálù tí wọ́n ó lè máa tọ̀bẹ bọ̀ wọ́n lọ́rùn, torí wọ́n ń dùnyàn lọ́rùn, wọ́n ń ṣe gbogbo ẹ̀, ṣé àbí?
Ah, màá fẹ́ sọ pé bẹ́ẹ̀ náà ló máa fẹ́ rí o, but ẹ wọ́n pé kọ́ mo lè dájọ́.
Bẹ́ẹ̀ ni.
But example.
Ẹ mo kàn fi ṣe sample.
Ó yé mi pé example ẹ̀ mú wa. Mo ní màálù kan lánàá. Ah, ẹ̀rọ ọlọ́run dẹ̀ bá mi. Mo ní ká máa wo ni màálù yìí lè jẹ́ o. Kòkòrò tí ó wà ní ara màálù yẹn, ẹ rí para ní lórí ìdúró tó wà. Màálù yìí wá tóbi débi pé mo ní ah ah, àwọn kan tó máa ta ilé ìfúnná tó máa fi ṣọdún báyìí. Lọ́wọ́ jẹ́ jẹ kánsà. Lórí jásí pé ní àfẹ́ jẹ nǹkan, kéèyàn ra wo ló fẹ́ jẹ dáadáa o. Ó lè jẹ́ ẹnìkan wá pé ẹ bá mi ra màálù, kẹ́ bá mi pín fáwọn èèyàn. Wọ́n ra màálù pín màálù ìfà. Ojúlówó náà ló ra nǹkan tí ó mọ̀ tí ò dé dì náà. Ọ̀nà ẹ̀ má wọlé, wá ti bù sórí iná torí òdo lòṣìkúrú. Ẹ bù sórí iná, bá ti domi gbóná sí lára, gbogbo òkúrò ara ẹ̀ máa kú dànù. Bẹ́ẹ̀ dẹ̀ ni, bẹ́ẹ̀ dẹ̀ kọ́. So ṣùgbọ́n tó wà ń bẹ ni pé irú màálù tààrà ẹ̀ rí báyìí, kí ló ṣe? Wọ́n ń ṣòkú lọ́dọ̀ wa nígbà kan, mo sì kéré gan-an. Wọ́n á sọ àwọn màálù tó pọ̀, wọ́n fi ṣòkú, ọmọ olókùn kọ̀ọ̀kan ra màálù tiẹ̀. Wọ́n wá pa gbogbo màálù lójú màálù yìí. Màálù yẹn wá bẹ̀rẹ̀ sí sun ẹkún. Ìdígi pàǹdọ̀rọ̀ báyìí náà so mọ́ àdó táwọn màálù yẹn báyìí.
Màálù yẹn sunkún sunkún sunkún, wàá yàn padà pa náà. Ṣé ò nídìí kan? So kò sí téèyàn ṣe láyé tí mo mọ̀ pé kò ní gbẹ̀san yẹn. Sí nǹkan náà, ó lè kéré o, ó lè pọ̀ o, bọ́ yóò gbẹ̀san yẹn tán.
Tó bá jẹ́ pé karma ni irú, tó bá jẹ́ pé soul èèyàn òun ni irú màálù yẹn ti wá ńgbà kan rí, nígbà tí ó wá padà tó wá wá ní màálù, àwọn tó pa yẹn, ṣáwọn náà ò ní jẹ karma?
Ohun tó wà bẹ̀ ni pé tó bá sí pé èèyàn jẹ ṣẹ́ láwọn màálù tá ń jẹ, wọn ń ṣe karma fún wa, wọn ò dẹ̀ ṣe problem fún wa, ṣùgbọ́n ìdájọ́ ló bí jíjẹ wọn. Kò dẹ̀ sẹ́ṣẹ̀ ń bẹ̀, gẹ́gẹ́ bí ò ṣe sí ẹ̀ṣẹ̀ fún àwọn ẹ̀mí kan láti pa ọmọ èèyàn jẹ.
Ẹ̀mí lè pààyàn jẹ.
Èyí tẹ́yìn ìpàjẹ yẹn sẹ́mi kọ́ra àwọn náà. Ẹ̀mí ò jẹ̀mí, body ló yàtọ̀.
Ṣùgbọ́n ẹ̀mí tó bá ti gbé body tèèyàn
Àwọn èèyàn lábí nípa yàtọ̀, àmáyéra
ẹ̀mí tó bá ti gbé body tèèyàn wọ̀ lèèyàn ò gbọ́dọ̀ ṣe aburú sí.
Ẹ̀mí tó bá, ẹ mọ̀ pé bí kíyàn máa dáná sunra ẹ̀ ni, pé ṣó dọ́gba kíyàn máa jẹran ara ọmọlàkejì ẹ̀ tútù, kíyàn kàn mọ ọmọlàkejì ẹ̀ wájú báyìí, kó dẹ̀ ran ara rẹ̀, ẹran ara rẹ̀, kó dẹ̀ jù sẹ́nu?
Kódà ìbáà ṣe.
Ẹ mọ̀ pé ìyẹn tó ẹ̀ka ẹ̀ sọ pé bóyá ọ̀sẹ̀ ti fi yé lu sí orí bákan lọ́kàn ẹ̀. So ẹ mọ̀ pé kíyàn tó rẹ tútù báyìí kó tó jẹ, àwọn tó dájú tó ń ya wèrè gan-an, ó hard kan tó lè ṣerú ẹ̀.
Bẹ́ẹ̀ni, right.
So bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni kíyàn máa jọ ẹran ọmọ èèyàn ẹgbẹ́. So mi mọ ayé yìí làwọn ní mọ táwọn bá débi gbogbo orú yẹn. Mọ táwọn ẹ ní ìdẹ tó dùn mí jù níbi ìṣàpé kí ni òsì ní ògùn rárá. Òun pàtì rẹ̀ òsì ní ògùn. Wọn mọ ṣọ́ọ̀ṣì ògùn. Ṣọ́ọ̀ṣì ògùn òun ni ẹ jẹ́ á mú ìmọ̀ ìjìnlẹ̀, ẹ jẹ́ á dán wò. Spirit science òun ló bí ògùn. Níjọ́ tó lè máa bí wọn, àwọn ogun plan pé yóò dóògùn, wọn ò mọ̀ pé oògùn ni. Àwọn kan ṣe mú nǹkan papọ̀ mọ́ra wọn lásán ni, nítorí pé ó padà wá di nǹkan mọ́ wọn lọ́wọ́. So kò ń ṣe nǹkan tó yẹ máa wò ní wo pé ok, ẹ ká ṣe máa ṣe anyhow, ẹ máa gé pàtì àwọn èèyàn kiri bákan lọ pa wọ́n kàn dá àwọn èèyàn lóró ni. Àwọn ẹlẹ́yìn náà ṣe wà ráǹkẹ́ látara àwọn tó bá fẹ́ bá wí. Ẹni tó bá fẹ́ bá wí, wọ́n kàn ti jáde pé lágbájá, ẹ̀ tó bá kò fẹ́ ṣògùn owó, lọ pa obìnrin tó bá lọ́yàn méjì wá. Wọ́n wá ti ẹni tó ti ṣẹ̀wọ̀n táwọn fẹ́ bá wí, wọ́n wá tì í jáde ní déédéé ìgbà táwọn tó ń wá èèyàn Wá wọ́n fẹ́ pa, wọ́n wá pa wọn awé ìsẹ̀wọ̀n ni fún torí bó ti ṣe tá a fẹ́ kò sí lówó, kò ń ṣe ohun tó pa yẹn.
ẹni táwọn pa.
Ṣùgbọ́n àwọn fẹ́ jẹ̀bi, wọ́n fẹ́ kí ìdájọ́ pípa yẹn wà lọ́rùn tiẹ̀. Ìjọpọ̀ níkà tó ṣe káwà nù òun náà tẹ́lẹ̀ ni.
Ká wá dáhùn ìbéèrè bàbá tó béèrè nípa agbára. Nípa oògùn, kí ló ń mú kóògùn ó máa ṣiṣẹ́ tàbí kóògùn ṣiṣẹ́?
Agbára.
Àtagbára.
Mo ń ṣàlàyé lọ́lẹ́kan pé energy ni agbára. Wọ́n máa ń build sára, wọ́n bá tẹ̀sí build sára, ìmọ̀ lómi tẹ́ pé alágbára ni, wọ́n máa gbọ̀n alágbára mi, wọ́n máa so tí agbára yẹn bá ti wà lára ẹ̀, àwọn mi máa ń pè lẹ́gùn.
Alẹ́gùn gùn.
So wọ́n ní ẹ̀gùn, ẹ̀gùn yẹn gangan energy ni. Ẹni nígbà tó bá wà lára èèyàn lọ́wọ́ yẹn, ó dàbí kí jàsíbíà gbéyàn ni tàbí kẹ́mi lóyàn, tẹ́ni bá larí mọ́lẹ̀ kò ní mọ̀ pé ọkàn. Meanwhile, ẹ̀mí ń lóòyàn, kò kan màláìkà, kò kan jọ̀nù, kò kan spirit kankan.
Ẹ̀mí náà ní spirit.
Ẹ̀mí ń lóyàn, ẹ̀mí ẹni yẹn fún ara tara tiẹ̀ ló ń lò.
Ní ń dá lò.
Oníṣẹ́ mi kankan tó ń láti ta. Gbogbo ẹ̀mí tí wọ́n pè yẹn kọ́ ló lòyàn, òun kọ́ ló lòyàn. Ohun tó lòyàn òun ni tá ń pè ní body motivation. Body motivation ló jẹ́ ká do àgbà. Body motivation ló jẹ́ kéèyàn sunkún. Body motivation ló pé, ah, fún tó o sì ṣe yìí lágbájá, ah, ó ti dèèyàn lénìí, ó ti dèèyàn náà nìyẹn. Body motivation. Lágbájá, ládùúgbò gbogbo ohun tí mo ṣe pẹ̀lú ẹ, èmi ló lè ṣe báyìí pẹ̀lú ẹ, ó tún jẹ́yàn mọ́ láyé. Body motivation. Gbogbo àdúrà téèyàn bá ti wá ń gbà láyé o, gbogbo àṣẹ ọ̀rọ̀ téèyàn bá ń pa láyé o, tí ò bá ti add body motivation mọ́, ohun tó ń ṣe tó ń ṣe lè pa lọ́wọ́ ni. Body motivation náà, àgbàlagbà yà àti wọn fẹ́ báyìí, wọn á ní pé tó bá fẹ́ rojọ́ ìfúnlẹ̀, wọn lọ palẹ̀ ní paránsá yìí tó ṣẹ̀ tó ṣàbúrú sí ẹ, ọwá pa ha ha ha, kọ́kọ́ jẹ́ kí inú máa bí ẹ kó tó débẹ̀, kó o lè fi ìbínú report ọ̀rọ̀ yẹn bó ṣe ń ṣẹlẹ̀.
Ah, inú ń bí mi, gbogbo yín báyìí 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 báyìí, ah, ṣe sùúrù, bí o ṣe sùúrù o, àbí kẹ́ ẹ dájọ́ fún un. Wọ́n á dẹ̀ dájọ́. So irú bẹ́ẹ̀ nǹkan àwọn kan tó ń pè ní body motivation nìyẹn. Now, báwo ni body motivation ṣe wá máa ń ṣiṣẹ́? Ó máa ń ṣiṣẹ́ pẹ̀lú kéèyàn ti build energy sára tẹ́lẹ̀. Wọ́n máa ń fi energy sára ni. Ìpamọ́ agbára la máa ń pè.
Bí kéèyàn gbààwẹ̀ ọjọ́ 3 àbọ̀jọ́ 6.
Ó ní bó ṣe ń fi sára gangan. Èèyàn á jókòó ní á install ẹ̀, wọ́n máa ń install ẹ̀, kò ní bóyá ẹ fẹ́ lò kankan o, ẹ̀kọ́ ni o. Èèyàn á install ẹ̀ sínú system ẹ̀ tí ẹ lè máa rí i pé yes, òun ló fa oògùn òjẹ́, kò sí energy ni. Oògùn tí ò jẹ́ ewé ẹ̀ pé energy ni ò sí. Kò sí tó Yorùbá ṣe.
Kì í ṣe pé wíyẹ̀ kù kan.
Oògùn tí ò jẹ́ tewé ẹ̀ pé energy, excuse me, energy náà fi kún. Oògùn tí ò pé, tí ò jẹ́ tewé ẹ̀ pé, wọn fi energy kún ni. Wọ́n bá fi energy kún, kódà kéwé ẹ̀ má pé, oògùn àjẹ́. Kí wàá ni wọ́n pè ní energy?
Ó wà ní Ẹ̀ṣẹ̀.
Energy ni ẹ̀jẹ̀ tó wà lára wa. Energy ni kò sí lára òkú mọ́ ta fi ń pè wọ́n lókù. Tó wà lọ́jà pé téèyàn bá ti kú, ẹni tí ò bá ní energy kò ní lè àkọ́pọ̀ ìgbé akọ́ máa ṣe kẹ̀ báyìí ni. Torí pé kò ní okun nú mọ́. Nígbà tó kó fi gbé báyìí, ẹ̀wọ̀n ẹ̀kọ́ mi ń shake. Ló bá lọ́jà pé àwọn ọmọ wọn pé wọ́n fẹ́ bá òkú sọ̀rọ̀, ẹ fẹ́ bóyá òkú yẹn ń wálé àbí ó wálé, ẹ lọ mú ìyá adìyẹ, ẹ fi sínú ẹkìdí ẹ̀bọ̀gù, ó yẹn wá ta. Tó kù yẹn bá wálé, ìyẹn yẹn máa ra fẹ́ báyìí torí wọn ò ní strength mọ́. Ṣùgbọ́n tó bá build energy nígbà tó wà láyé, wọ́n máa ń build ẹ̀ ni. Nítorí wọ́n pè ní energy ni kéèyàn jókòó, ó gba agbára láti ọ̀dọ̀ gbogbo àwọn ẹ̀mí. Wọ́n máa ń dájọ́ fún yàn o, bí kí wọ́n dáwọ́jọ fún yàn kan fi sọ̀rọ̀ lólówó. Kò sí tán pè lólówó ju pé a dá energy ajé fún lọ. Pépà lásán lowó náà tó gbọ́wọ́ yín kọjá, atẹ́gùn ni náà tó borí fóònù yín kọjá. Alápapapapapa iná lè bẹ̀rẹ̀ transfer sí alágbájá lára kìíní kan mílíọ̀n, lágbájá kìíní kan bílíọ̀n, lágbájá ẹ̀fún ní ilé ẹ̀fẹ̀sẹ̀ á fún gbogbo wọn. So ó kọ atẹ́gùn lásán tó gbọ́wọ́ yín kọjá ni. So energy yẹn náà send sí yẹn ló gbọ́dọ̀ yẹn kọjá, tó jẹ́ pé dàbí pé èèyàn ti yàtọ̀, kò yàtọ̀ kankan náà wọn àwọn òye wà náà ló wà. But torí wọ́n pe owó náà ní energy, torí bẹ́ẹ̀ wọ́n pe ọ̀rọ̀ ní energy, torí pé ọ̀rọ̀ lè catapult ìgbésí ayé yẹn tí èèyàn lè rọrùn sùn wọn.
Bẹ́ẹ̀ni.
Mi ò lè sẹ́ka èèyàn tó máa pè é pé, "Prof, lẹ́tí mo ti gbọ́ ọ̀rọ̀ yín, mi ẹ ti kó bá mi." Ìgbà tí màá gbọ́ ọ̀rọ̀ yín, ọ̀rọ̀ mi máa kó nú etí ẹ̀ lọ́dún, reality mo lọ wá. So kò dẹ́n ṣe tí wọ́n máa fi ṣeré. Mi ò lè sọ̀rọ̀ 10 kó sọ pé mẹ́jọ nú irọ́ ni. Fún ara ẹ̀, wọ́n máa confirm márùn pé ó gbọ́ mẹ́fà mẹ́jọ ahùn ní ọkùnrin yìí sọ yìí, eléyìí kú nírọ́. Tó gbé reality ní tí wọ́n máa rí fún ara ẹ̀ pé òótọ́ leléyìí, tí ò ṣe pé bóyá àbámọ̀dá. So torí pé energy tá à ń sọ yìí, òun gangan ni wọ́n ń pè nílé ayé. Bàbá tán náà, a máa pè ní power.
Bẹ́ẹ̀ni.
Kí ló ń power? Energy.
Energy kan ni. Wọ́n lè jẹ́ solar energy o.
Ó
lè jẹ́ kinetic energy o.
Ó lè jẹ́ gas energy o. Ó lè jẹ́ kinetic energy o. Energy kan ṣáà ni. So torí pé tí ò bá sí energy, kò sí nǹkan kan. Kí energy wa tó lè dúró lára èèyàn gbọ́dọ̀, èyí tó dára jù ní ọ̀nà tí èèyàn lè fi gba energy sára, òun ni kí èèyàn gba irú bí training èèyàn, bàbá fún èèyàn training. So látara training yẹn, ó máa lè kódà understanding lásán gan máa ń change, ó máa ń build energy fún èèyàn. So tí understanding bá wà nínú ẹ̀kọ́, ìdí tó fi ń build energy ni pé tí àwọn alágbára ayé bá ń rí èèyàn, wá scan èèyàn látara àwọn faces mo sọ lẹ́ẹ̀kan yẹn. Tó bá ti rí face yẹn, face wa máa ń reshape ara ẹ̀, torí transit máa ń ba ṣàbí bá ṣe wà ní kékeré kọ́ ilé. Ó dàgbà ní level yìí ni. Face yìí sì ló máa determine kí ló máa ṣẹlẹ̀ sí lọ́wọ́lọ́wọ́ látara tàbá rí di facial region yẹn. So tó bá ti wá ní ojú yẹn, wọ́n á ti rí ìmọ̀ra rẹ̀. Ọ̀jọ̀gbọ́n lélẹ̀, kò ṣe rẹ̀ jù, kò ì lóògùn o. Ọmọdé odó lásán ni ó ti tó lùyàn pa o. Wọ́n á wò, "Ah, ọ̀jọ̀gbọ́n lágbájá, lágbájá nímọ̀, lágbájá lóye. Ah, tó bá rí bẹ́ẹ̀, lágbájá eléyìí ẹja kọlù fútù fẹ́ tẹ̀lé." Ojú ẹ̀ lásán ló máa wò. Energy, wọ́n máa rí di energy ẹ̀ látọjú ẹ̀, wọ́n máa fi wọ́n pé ṣó lókun nú. Okun kí la wá ń sọ? Okun ẹ̀mí.
Mo rántí ìgbà wà ní jẹ́lé òsinmi, tá a bá fẹ́ bára wa jà, ojú lásán ló wò tó fi hàn pé, ah, tí n bá gbélé lẹ́sẹ̀ máa lù pa, ah, ilé má jẹ́ n bá jà o, ṣáà jẹ́ n sá fún ojú lásán.
Torí pé mímọ̀ ẹ̀ ṣe wà lára wa ní kékeré àti bẹ̀rẹ̀ bùkátà. Ìsìn ìdáfẹ́ bá àjàgbá ojú ẹ̀ rí kankan. Ẹ kí wàá wò ní pé Ó kàn lè jú níjọ, kó lè dájà kankan. Instinct yín lókùn tó máa sọ fún yín. So bó ṣe rí bẹ́ẹ̀ nìyẹn. So energy wa jẹ́ ohun tá à ń pè ní ìfipamọ́ agbára. Ìfipamọ́ agbára wa pín sọ́nà méjì. Ọ̀nà méjì yẹn náà tún pín sí ọ̀nà púpọ̀ o, ṣùgbọ́n àkọ́kọ́ ní positive energy and negative energy nípìnlẹ̀. A tún wá ní fields of energy. Field of energy yẹn, níbẹ̀ láti máa bẹ̀rẹ̀ sí ìyà sọ́tọ̀ọ̀tọ̀. Àwọn tó ti wà tó ti kẹ́kọ̀ọ́ wọn tó máa gbọ́ mi wọn ní, "Ah, prof, gbádùn yín," wọ́n máa rántí. Nínú field of energy láti máa ya living things, living things, non-living things. La máa ya àyè àwọn spirit, la máa ya àyè àwọn soul, la máa ya àyè àwọn higher octave, àwọn lower octave, àwọn tó wà lókè, àwọn tó wà nísàlẹ̀. La máa bẹ̀rẹ̀ sí í pín pé níbo ló ti bẹ̀rẹ̀, wàá gbé láti bí olọba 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 ẹ̀ tó bá ní stage báyìí, ó sì ní báyìí. But energy tó lè yé gbogbo àṣà òun ni gbogbo ta fi ń sọ̀rọ̀ yìí, energy ni. Àmọ́ irú èyí ta fi ń sọ jáde lọ́rọ̀ ẹnu yìí, a lè sọ lọ́rọ̀ ẹ̀mí tí yóò dẹ̀ máa rí di ní ta fẹ́ kó rí, yóò máa débi tá a bá fẹ́ kó dé. So èyí tá a wá ń lò nínú ẹ̀mí yẹn, òun làwọn alágbára máa ń tà, wọ́n fi ń gbowó iṣẹ́. Máa lọ, ó ti rí bẹ́ẹ̀, energy ẹ̀dùn náà yẹn o. Ẹlòmíì, wọ́n súnmọ́ lásán ló kàn pàdé ọkùnrin kan, ọkùnrin kan súnmọ́, ayé ẹ̀ bẹ̀rẹ̀ sí dáa.
Ó kàn bá sùn.
Bẹ́ẹ̀, obìnrin mi náà tó wá sí pé obìnrin ẹlẹ́lòmíì náà súnmọ́ ló bá sùn rí, láyé ẹ̀ bẹ̀rẹ̀ sí dáa. Wọ́n aṣọ yìí báyìí láti tó bá ti bá lábẹ́lẹ́ sùn máa ń sọ̀rọ̀ owó, energy obìnrin yẹn ló high. Obìnrin tó ń bá sùn tó ń rówó yẹn, energy ẹ̀ high ní financial aspect.
Obìnrin yẹn dẹ̀ máa òun lè Kai.
òun fúnra rẹ̀ ó lè máa lówó. Nítorí pé energy ẹ̀ ló high, kò channel energy ẹ̀ síbi tó ti máa dowó ni. Ó ní energy yẹn lè, ó ní ability àti dolówó bá yẹn, irú ẹ̀ ní opportunity àti dolówó, ṣùgbọ́n ìpàtẹ́ wa channel ní energy ẹ̀ síbi owó ńkọ́? Tẹ̀pẹ́ kò lè ní.
Kò lè ní.
So yóò máa ń di bóun ṣiṣẹ́ fẹ́ lómi jẹ ni, òun lànà fẹ́ lómi tọ̀.
Nínú tí wọ́n ti wá ní ló ṣẹ̀ wá máa fún un.
Á ṣe máa fún jẹ nínú ẹ̀, nítorí pé ẹni tí ní ẹ̀ ń channel ọ̀nà owó. Obìnrin kan lọ jókòó sílé boyfriend, yóò máa jẹun, yóò kàn máa sùn ní ìyá kan máa bá sùn, ìyá máa fi lówó. Ẹ máa ti rí wọn, àwọn tó máa ń ṣe iṣẹ́ online kankan, wọ́n wá gbé ọjọ́ sínú ilé.
G-boy.
Ẹ̀hẹ́n. Wọ́n wá gbá obìnrin ẹjọ́ sínú ilé, ó sì gbé olórí ìrìn ọmọ ilé. Nígbà tó wá gbé kó bá ọmọ yẹn sùn, ó rówó tán, tó wá gbé ó ti ná àlùbáríkà ara yẹn náà tán, tó yẹn náà ti di ó ti
Ó ti mọ sàn tán, ó kú.
Ó ti di epo. Wọn kàn tó dànù pé olórí ibú lọmọ ẹja rẹ, gbogbo tiẹ̀ lọ déédéé mọ́, ó sì ní ẹnájà ara ọmọ ọlọ́mọ tán. Ọmọ wa tún bẹ̀rẹ̀ sí bí bẹ̀rẹ̀ láìfù mi. So àwọn ọmọ náà mọ̀ pé àwọn ní ẹnájì lára ní tí wọ́n ní lára ẹ̀ tó ń jẹ òun ní ẹnájì. So ẹnájì ni. So ẹlòmíì ní láì tiẹ̀ build ẹ̀, láì kẹ́kọ̀ọ́ ẹ̀, ṣùgbọ́n o ó máa ń lọ òkè, ó máa ń lọ ọlẹ̀.
Ó sì máa ń lásìkò ńgbà.
Bẹ́ẹ̀ ni, àmọ́ sì làwọn tó wọn gbọ́dọ̀ fi ẹnájì sí lára. Téèyàn bá wí ìta Yorùbá tó bá jáde ọgbọ́n, wọ́n lè fún ní ẹnájì láti gbé ara ẹ̀rọ padà. Ẹni tó bá ń bóbi sùn púpọ̀ jù, ó dìde wọ́n máa fún ní ẹnájì padà, tó ẹnájì rẹ̀ máa drop.
Ìbáà jẹ́ ìyàwó èèyàn.
Kò bá jẹ́ ìyàwó èèyàn, tó bá ti pọ̀ jù, máa drop. Kí ló sọ ìyàwó alágbára dára lágbára? Sísúnmọ́ ni. Tó bọ́kọ́ yẹn súnmọ́ yẹn, ọkọ tó yẹ parí iṣẹ́ tó gbẹ́ gbùrù tí ẹrú wà lára ẹ̀, tó bá fi súnmọ́ obìnrin, obìnrin náà máa gbọ́ percentage. Tó wáyé pípé náà ṣe fún láti gbòòrò ṣọ́ọ̀nù ìjọ pin.
Wọ́n jọ pin náà.
Bó ṣe rí nìyẹn, so bó ṣe rí nìyẹn.
Àwọn kan sọ nǹkan kan, onímọ̀ làwọn náà, wọ́n ní bí èèyàn bá gbé ife omi síwájú tàbí oúnjẹ síwájú, téèyàn bá ń sọ̀rọ̀, pé àwọn ọ̀rọ̀ téèyàn ń sọ, téèyàn bá fi gbé omi yẹn téèyàn mú tàbí oúnjẹ yẹn téèyàn jẹ, pé energy kan lèèyàn jẹ, pé àwọn ọ̀rọ̀ téèyàn sọ yẹn energy ni, ó sì wọnú oúnjẹ àtomi yẹn, èèyàn ti jẹ́ nìyẹn, pé yóò nípa lórí èèyàn. Ṣé òótọ́ nìyẹn ṣá?
Bọ́rọ̀ ṣe rí rèé. Nítorí wàá bẹ̀ ni pé ẹ̀kọ́ jẹ́ kó yé wa pé àmì Ọlọ́run jẹ́ ká mọ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà pé kò ń ṣe ẹ̀tọ́ ni fún ẹ kó o ṣàdúrà fún mi, kó o gbé mu fún ara ẹ. Wọ́n ní tó ẹ lásán ló dá mi ò ṣàdúrà kankan. Èyí tó wọ́ọ̀kì ni pé wọ́n ná kàlí iṣẹ́ fún èèyàn pípé ohun yìí tàbí ṣe àdúrà yìí láti fi pe ẹni yìí wá. Tó wáyé pé spirit kan ló invite wá kó wá bless kinní yẹn, ìyẹn ló lè ṣe, ló lè gbé mu. Ṣùgbọ́n ìwọ fún ara ẹ fẹ́ràn ara ẹ wúre pé, ah, mo gbọ́dọ̀ là, mo ti ṣoríire, mo gbọ́dọ̀ bí ṣe, mo ní kíní kan, òun gbogbo yẹn inú ìpín ló ṣe wà. Ṣùgbọ́n mo pa àṣẹ fún ìwọ ẹ̀mí tó ṣe kinní kan, wá bless omi yìí fún mi. O lè mú yẹn. Kí la máa ń ṣe?
Wàá gba different energy ní lóòótọ́ o. Wàá gba different energy lọ́dọ̀ ilé ẹ bá ń wúre sómi. Àfi kó o là, àfi kó o lu, àfi kó o ṣoríire, àfi kó náà ẹ̀ ń là yẹn sọ́sọ́ mi tọ̀nà sí, àfi kó ẹ ṣoríire, àfi ká yẹ yín bẹ̀rẹ̀ sí dára sí, àfi kó náà yóò bẹ̀rẹ̀ sí là sí, àfi gbogbo ìdùnnú bẹ̀rẹ̀ sí jẹ́ sí látòní lọ.
Àṣẹ. Àmín.
Àṣẹ.
Àṣẹ.
Kẹ́yìn wá mú. So kẹ́yìn náà wá mú sí ọ̀dọ̀ tèmi náà pé àfi kí n ṣe kí ni o, àfi kí èmi náà ṣoríire.
Kẹ́ ẹ là, àfi kẹ́ ẹ lu, àfi kẹ́ ẹ ṣeré.
Kémi náà kémi náà Ìjàfara léwu. Àmọ́ bí tí ẹ ti máa já sí.
Mo mu energy.
So kí ni tó fẹ́ fà níbẹ̀ ni pé tó túmọ̀ sí pé energy tèmi lè fi drop síbẹ̀ yẹn. Ẹ̀yin drop energy síbí. Kọ́ ẹ jẹ́ pé ẹ̀yin náà lè wá drop kan yín, lè wá tún gbé e mu. Èyí tí Yorùbá ń pè ní òṣèbọ̀kẹ́bọ̀jẹ gangan original òun nìyẹn.
Nìyẹn.
Òṣèbọ̀kẹ́bọ̀jẹ bí kéèyàn bí kò tó kò jẹ nìyẹn. Ṣùgbọ́n o transfer àtọ̀dọ̀ ti tiẹ̀ sẹ́lòmíì, bó ṣe wé ètò yẹn bẹ́ẹ̀ láyé ẹni ṣe ó dẹ̀ máa rí bẹ́ẹ̀ lóòótọ́. Tó rà ṣe ọ̀rọ̀ ló pa sínú ayé ẹni yẹn. Nítorí fi wá sọ pé energy níbẹ̀ ni pé wọ́n sọ fún wa pé ká lè ṣọ́ra. Nǹkan méjì ni Yorùbá máa ń ṣe, wọ́n fi máa ń ṣòfin. Alákọ̀ọ́kọ́, torí ìwà àbàjẹ́, wọ́n fẹ́ kọ́ọ̀bù ìwà àbàjẹ́. Wọ́n ti wo sẹ́nu ọ̀nà àrá lè pa ẹ́ ń bẹ̀, irọ́ ni wọ́n fẹ́ kẹ́ni ẹ̀ wà bẹ́ẹ̀, àyà wọn ń já ni. Ẹnu ọ̀nà kan ló ní kí nǹkan ṣe. Máa wo tẹlifíṣàn tó ní bára ń sán, irọ́ ni, ẹnì thunder arrest ló lé ní. Àwa máa ń ṣe thunder arrest. Àmì ìdáhùn pé ìbò kan ṣe wọ́n ń tà láti káàkiri ẹ̀fún yẹn. Àbá ti morúkọ spirit tó ń jẹ́ bẹ́ẹ̀, àbá ti wé ní sí láti nínú ilé, àrá ò ní yá lólé ẹ láéláé. Thunder arrest kan ni a máa ń ṣe dáadáa. So àmọ́ ẹ máa wo TV inú ilé, irọ́ ni, yóò wo TV. Máa wo mirror ní òjò, àyà wọn já fún mọ̀nàmọ́ná ni. So ṣùgbọ́n gbogbo èèyàn fi ń ṣe kí wàá bàjẹ́ má bàa sí. Ẹni wọ́n fẹ́ ṣe kan má ṣe báyìí, o gbọ́dọ̀ jókòó lórí odó. Ṣódà kí ẹ máa jókòó lórí odó náà tẹ́lẹ̀, odó náà fi ń dáná. Nígbà bá jókòó síbẹ̀ ní díẹ̀ máa ṣe lọ gbé dọ̀tí, yóò lọ fìdí lọ fìdí kó gbẹ́ nìkan, yóò lọ fi bodó jẹ́ fún wọn. Tó gbogbo àwọn kí ni wọ́n fi ń kọ́ṣán àwọn èèyàn, àwọn kan wà bẹ́ẹ̀. Bọ́ irú ilé ìtọ́jú pé tí ẹ bá ń sọ̀rọ̀, ẹ imagine kẹ́ ẹ gbé cup kalẹ̀, kí ẹ máa wá sọ ọ̀rọ̀ aburú. Ìgbà gbogbo ẹ̀yin tẹ́ ṣe báyìí fóun, wọn ò ní ṣe rere kí ni kan ọ̀rọ̀ tí ò da tí ò da, wá répè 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 lọ. Lẹ́yìn tí wọ́n jọ ní gbogbo wọn jọ ṣépè tán, wọn ṣàdúrà kankan o, wọn ò tún ìwúre ṣe lẹ́yìn tí wọ́n ṣẹ́ èpè yẹn o, ló bá tún gbé mu. Ìyẹn máa drop energy ara ẹ̀, energy ní lóòótọ́. Bó ṣe rí nìyẹn for real. So ṣùgbọ́n ti pé kò ní pé bóyá gbogbo ìgbà náà ni pé tó pa àwọn gbé nǹkan kalẹ̀, a kàn lè sọ̀rọ̀ mọ́, no. Excuse me, àwọn alákọ̀wé máa ń ṣe báyìí, wọ́n á gbé nǹkan yìí lórí.
Torí kí tó ẹnu má bàa tà sí.
Ìtọ́kọ̀ o.
Kí dọ̀tí má bàa gbọ̀n.
Àṣẹ ọ̀rọ̀ kó má bàa wọlé sínú ẹ̀, ó ti wà covered. So torí pé táṣẹ ọ̀rọ̀ bá ti wọlé sínú ẹ̀, ó ti rí bẹ́ẹ̀ náà nìyẹn. Bó ṣe rí nìyẹn.
A jẹ́ pé àwọn tí wọ́n máa ń sọ pé ó yá, ẹ mú pure water wá tí ẹ bá ń bọ̀ lọ́la o, ó yá, na pure water ẹ sókè, sọ pé olúwa mi o.
Wọ́n bá pàṣẹ sínú omi yẹn, tí ẹni bá ní energy tó gbé o, tó bá pàṣẹ sínú omi yẹn, tó bá lọ mú, yóò rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n ó yẹ kó omi yẹn wà open ni ẹ kó wà sí o. Reality ni pé pure table water lẹ kọ́ ní kó gbé wá, kó wá ṣe ẹnu ẹlẹ́ Kó káàkó wá gbà tiẹ̀ sínú ẹ̀.
Ike.
Mọ́ pure water yẹn, Ọlọ́run máa gbà náà lọ́jọ́ iwájú. Ẹ ṣé o.
Ó wù wá bíi ká má yìí tí parí ètò yìí, ṣùgbọ́n nítorí àwọn nǹkan míì tí ó wà nílẹ̀ àtàwọn appointment oríṣiríṣi tó wà níwájú yín, a mọ̀ gé pété fún tòní.
Ṣùgbọ́n a dúpẹ́ báyìí. A dúpẹ́ báyìí.
A ní àwa bá ń ṣe é lónìí ni.
Ah, eré la ṣe. Eré la ṣe.
Eré la ní àwa ṣe.
Eré ni.
Ṣùgbọ́n a lè wá bá yín ṣeré ká mọ̀ tún ṣètò, nítorí pé
Eré náà pọ̀. Olùwà pé eré rẹ̀ pé akákàṣe.
Pé ká kàn wá ṣeré wá, torí ẹ̀ ni ò jẹ́ ń dá wá, káwọn èèyàn tún lè jàǹfààní wíwà mi lónìí. Èmi náà sì tún jẹ́ ń bẹ̀. Mi ò wá fẹ́ jẹ́ aládàánìkan jẹ ni mo ṣe ní káwọn èèyàn náà kí wọ́n bá mi jẹ́ ń bẹ̀. Ṣé ẹ gbádùn ẹ̀? Olóye lètò ní máa yé. Àwọn tó yé ò bá kún tó, wọ́n á tiẹ̀ ti wọ́ kúrò láti bẹ̀rẹ̀. Olóye náà ló lè yé. Fún àwọn olóye tó bá fẹ́ mọ púpọ̀ sí, ẹ lọ wo àwọn ètò wa tá a ti ṣe tẹ́lẹ̀. Tẹ́ bá tún wá fẹ́ mọ púpọ̀ sí, ẹ kàn sí, ẹ lọ sórí Play Store, ẹ tẹ adu
AJDUR.
AJDUR dot.
No, that's AJDUR.
Yóò tiẹ̀ gbé wá gan.
Ó máa gbá lórí Google Play Store.
Yóò gbé wá.
Kò sí lórí Apple. Bó máa rí Apple náà láìpẹ́ lágbára So bá yẹ pé aju.org náà tẹ̀.
Bó jẹ́ ìwé lẹ fẹ́ rà.
So A gbé wọn lọ sórí website.
á gbé wá. So ó jẹ́ bí ìyẹn ṣe jẹ́ lápá abẹ yẹn. Ọ̀pọ̀lọpọ̀ máa ń ní àwọn fẹ́ bá yín sọ̀rọ̀, kán ṣáà máa lọ sórí Play Store.
Ẹ fún wọn nọ́mbà secretary, ẹ lè fi nọ́mbà secretary síbẹ̀. Tí wọ́n bá mi sọ̀rọ̀ through, ẹ máa book appointment pẹ̀lú wọn, wọn á lè rí mi. Ìyẹn á ṣe rọrùn báyìí.
Ọ̀pọ̀lọpọ̀ tó fẹ́ bá Professor Kéwúlá sọ̀rọ̀, ọ̀pọ̀lọpọ̀ tó fẹ́ bá Professor Kéwúlá sọ̀rọ̀, torí pé ọmọ ọlọ́mọ ò ní pàyó ń yá.
Àwọn ẹni tó bá bá mi sọ̀rọ̀. Ẹni tí ò bá ṣe ní sùúrù, kó má pè mí, kó jọ, kó má ṣòpò pè. Nítorí pé èrò ti pọ̀ kọjá.
Torí àsìkò.
Prof, mo sáré kánjú, ṣùgbọ́n tó bá pé emergency ló ní, ó máa lè sọ pé, "Ah, ẹ jọ, emergency tèmi ìyẹn." Àwọn append èyí tí ó ṣe emergency, sáré dá yẹn lóhùn, torí àwọn ibi tó lọ́n fẹ́ lò wá sí báwa náà fẹ́ràn àná lọ. So mo fààyè yẹn lẹ̀.
Kò ní jù bá ń lọ fún tàsìkò yìí.
Lásìkò yẹn, ṣeun o.
Títí ìgbà míì tá a tún máa pàdé.
Láyọ̀.
Lórúkọ bàbá wa Ẹ̀mí Àgbà ní bàbá wa Professor Kéwúlá.
Kéwúlá.
Mo ń gbẹnu yín sọ ni o.
Bẹ́ẹ̀ni, lórúkọ Olúwa, bàbá Ẹ̀mí Àgbà, mo dúpẹ́ fún gbogbo kálukú. Ọlọ́jẹ́ kálukú bàbá pẹ́ ẹ̀mí wọn gùn fún wa.
Àmín. Àmín.
Ọlọ́run ẹni Ọlọ́run, Ọlọ́run ẹni Ọlọ́run mẹ́rẹ̀ẹ̀rin kẹ́yìn náà ẹ̀kú gbìyànjú.
Ẹ ṣeun.
Iléeṣẹ́ yóò ní bàjẹ́.
Àmín.
Yorùbá Gidi
TV Àmín.
yóò máa lálùbáríkà sí, yóò kárí gbogbo ayé, tí gbogbo ayé máa jàǹfààní ẹ̀ tó ní tẹ́ gbé jáde.
Àmín.
Àwọn èèyàn tí wọn ò mọ̀ ń sìn, ṣùgbọ́n wọ́n á mọ̀ láìpẹ́, wọ́n á mọ̀ láìpẹ́. Ọlọ́run ní fi yín lẹ̀.
Àmín.
Ó dára, ṣeun sá.
Ẹ ṣeun púpọ̀ o. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. A dúpẹ́ pọ̀ fún ẹ̀yin olólùfẹ́ wa. Ire o.
Ewé ń jẹ́, egbò ń jẹ́, ìṣẹ̀ṣe ń bẹ síbẹ̀ gidigidi.
Ewé ń jẹ́, egbò ń jẹ́. Àwọn tọ́lọ́run fi ránṣẹ́ wá síbẹ̀. Lóòótọ́, wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ọba ni. Ẹ wá wá àwọn tọ́lọ́run fi àṣírí ewé àtegbò lé lọ́wọ́. OEA Herbs and Shrub Spices ni wọ́n ń jẹ́. Ilé-iṣẹ́ tó fìlànà ìgbàlódé ṣàgbékalẹ̀ ògùn ìbílẹ̀ tí yóò dùn lò fún gbogbo èèyàn láti ṣètọ́jú onírúurú àìsàn àtàrùn tí ń bá ní ìjà lágọ̀ọ́ ara. Ọ̀gọ̀rọ̀ èèyàn tó ń sunkún dọ́dọ̀ wọn ló ń rẹ̀rìn ayọ̀ dúpẹ́ báyìí o. OEA Herbs and Shrub Spices ni yóò fi wí àtegbò ṣètọ́jú àìsàn jẹjẹrẹ tá a mọ̀ sí cancer, ìtọ̀ ṣúgà, diabetes, hepatitis, àìsàn ẹ̀jẹ̀ ríru tá a mọ̀ sí hypertension, àìsàn rọpárọsẹ̀ tí ń dáni gúnlẹ̀ tá a mọ̀ sí stroke. Obìnrin tí ń sunkún lórí àìrọ́mọbí, lójú ẹnu ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀. Tó bá ti délé iṣẹ́ wa, ọmọkùnrin tàtọ̀ rẹ̀ ti lẹ̀ tí ò lè dọmọ, ìwọ ọlọ́mọkùnrin tó lè tàtẹ̀kọlẹ̀ múnú olólùfẹ́ rẹ̀ dùn. OEA Herbs and Shrub Spices, olú ilé iṣẹ́ wa wà níjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn, látúwà káàkiri àwọn orílẹ̀-èdè míì lágbàáyé. Ẹ máa pe 09150491169. OEA Herbs and Shrub Spices. Ọlọ́run ló ń fún wa ṣe.
Ta ló bá wa pọ̀ ta lẹ́nu mọ́? Èmi ni, èmi ni, èmi ni tó ń jẹ́ èmi ni. Èmi ni, èmi ni, èmi ni tó ń jẹ́ èmi ni. Olórúkọ ńlá làlà ńlá làlà ńlá. Òyígí yígí yígí yígí, kábíyèsí o. Àbá tó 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 kárí ayé. Èmi ni, èmi ni, èmi ni, má ṣe bẹ̀rù. Ta ló bá wa pọ̀ ta lẹ́nu mọ́sẹ́? Èmi ni, èmi ni, èmi ni tó ń jẹ́ èmi ni. Èmi ni, èmi ni, èmi ni tó ń jẹ́ èmi ni. Olórúkọ ńlá làlà ńlá làlà ńlá. Òyígí yígí yígí yígí, kábíyèsí o. Ọba tó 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 kárí ayé. Èmi ni, èmi ni, èmi ni, má ṣe bẹ̀rù. Mo rántí sometimes tèmi kò ì mọ Ọlọ́run. Èṣù àwa ń wálé àfẹ̀yàn mi jẹ. Àfọ̀n lórí fífọ́ o tàbí inú rírun. Ẹ̀yìn dídùn tàbí kàtà máa wà máa ké. Ìgbà tí mo mọ Jésù làṣírí Sátánì tú.
Ìgbà tí mo mọ Allah làṣírí Sátánì tú.
Sani Sátánì, mo gbé Bíbélì mi.
Àwùsùbíláì, mo gbé Kúránì mi.
Ó já wá bíi ti tẹ̀lẹ̀, mo yá aṣọ jí. Psalm 109 mo kà bí Ayéfẹ́lẹ́ tó lọ́wọ́ gẹ̀dẹ̀gbẹ́ o àfinara rẹ̀ dandan. Bílégédé gbọ́wọ́ sókè ilẹ̀ lomi àgbẹ̀ sí.
Wàhálì kẹ́tù àlékà mọ́ àbàdà mi ní.
Òkú wa bá sọmọ́ pẹ́ lọ́pẹ́ sọmọ́ ní padà.
Back to sender.
Báríkì ṣẹ́giṣẹ́gi o, àforí ara rẹ̀ rú. Àforí ara rẹ̀ rú o. Àforí ara rẹ̀ rú. Ẹni tó ń pa mímọ́ o kì í sùn, bẹ́ẹ̀ kì í tó gbé o kì í sùn. Etí rẹ̀ ò di láti gbọ́ pé mi. Àyànfẹ́ Olódùmarè máa lè mí, ẹyinjú Olódùmarè ni mo jẹ́ o. Àyànfẹ́ Olódùmarè máa lè mí, mi ò ṣẹbọ, mi ò dẹ̀ ṣogun. Àyànfẹ́ Olódùmarè.
Ẹni ń gbénú mi ó ju gbogbo ayé lọ.
Àyànfẹ́ Olódùmarè máa lé mi.
Bẹ́ẹ̀ bá ń lé mi, ẹ ò lè bá mi. Bẹ́ẹ̀ bá ń lé mi, ẹ ò lè bá mi. Mo fọlọ́run ṣègbẹ́kẹ̀lé mi. Bẹ́ẹ̀ bá ń lé mi, ẹ ò lè bá mi. Bó bá ń lé wa, wọn ò lè bá wa. Bó bá ń lé wa, wọn ò lè bá wa. Torí Ọlọ́run ní gbẹ́kẹ̀lé tiwa. Bó bá ń lé wa, wọn ò lè bá wa.
Ọlọ́run làbò àtòdì wa.
Bó bá ń lé wa, wọn ò lè bá wa. Àyànfẹ́ Olódùmarè là wa jẹ́. Bó bá ń lé wa, wọn ò lè bá wa.
Ẹyinjú Olódùmarè máa là wá o.
Bó bá ń lé wa, wọn ò lè bá wa. Ọlọ́run làpáta ìgbàlà wa o. Bó bá ń lé wa, wọn ò lè bá wa.
Àwa ò mà lè jábọ́ rárá o.
Bó bá ń lé wa, wọn ò lè bá wa. Bàbá ti ṣíji bò wá náà. Bó bá ń lé wa, wọn ò lè bá wa.
Àgbàdo onígòdà ò mọ́jú fàdìyẹ.
Bó bá ń lé wa, wọn ò lè bá wa. Abẹ́ ìṣọ́ Olódùmarè ńlá wa. Bó bá ń lé wa, wọn ò lè bá wa. Ṣé bọ́lọ́run ní gbẹ́kẹ̀lé tiwa? Bó bá ń lé wa, wọn ò lè bá wa. Ọlọ́run ní gbẹ́kẹ̀lé tiwa o. Bó bá ń lé wa, wọn ò lè bá wa.
Thank you, Father.